Káalẹ́. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kí wa, mo kí wa káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ọ̀nà tá à ń gbà tí àṣírí oníkálukú fi ń bò, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Gbogbo àwọn tó ti dá nínú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn ààyè kọ̀ọ̀kan tí bàtà ti ń ta oníkálukú lẹ́sẹ̀, Ọlọ́run Ọba kó bá wa bomi ìtura sí i, kó bá wa tún àárín náà ṣe. Àmì àṣẹ. Má fi kútọ́ yàwọ́, má fi pa wá, má balẹ̀ Yorùbá jẹ́. Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ lórí awuyewuye lórí Pásítọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú gbogbo àwọn tí ó dáwọ́lé tó di sọtayànyàn, tó di wàhálà sígboro, ẹ rí i pé oríṣiríṣi àṣírí ní ń tú. Làwọn dẹ̀ fi ṣàdéhùn fún wa wípé tá a bá ti ń rí lẹ́yọ̀kan èjì, a ò ní jẹ́ kó fò wá ru. Tá a bá ti ń rí lẹ́yọ̀kan èjì, a ní jẹ́ kí etí wa kó di sí i. Bẹ́ẹ̀ ni, kò wá sí méjì tá a lè ṣe fún wa o. Kò sí méjì tá a lè ṣe ju pé kẹ́ subscribe lọ. Tẹ́ bá ti subscribe, ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín. Ìyẹn ni wípé àwọn olóyè alábàákẹ́ yẹn tá a ti subscribe tẹ́lẹ̀, tá a ti tẹ notification button, ẹ̀kan náà ni, kò pẹ́ méjì, for lifetime, ẹ̀kan ni, ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. Àwọn olóyè alábàákẹ́ yẹn tá a ti wá wo fọ́nrán bọ̀ tí ọkàn wò sí níbi ká subscribe, tá a dẹ̀ gbọ́dọ̀ subscribe nísìnyìí, pẹ̀lú àwọn olóyè alábàákẹ́ tó jẹ́ pé gbà àkọ́kọ́ nìyí tí a rí fọ́nrán wa wò tá ò ti subscribe, tó dẹ̀ yẹ ká subscribe ká lè máa ráǹfààní fídíò tuntun tuntun wọ̀. Ohunkóhun tó bá lọ lórí channel, ó lè máa dé sí ọ̀dọ̀ wa lọ́wọ́ kan. Fídíò táwọn èèyàn gànjẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pápátá lọ́wọ́ tó wá rí tí a kọ subscribe sí, subscribe, subscribe. Ẹ jẹ́ ká rárá fìkà tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, subscribed, yóò gbé sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn padà yóò dago mẹ́ta, yóò wá tò látòkè wá sálẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wọ̀ tó ń fóònù tàbí kọjọ́ wà láàfíà tó kí ẹ pátápátá ẹ̀ ní ká tẹ̀. Wọ́n kún ní dúdú tàbí funfun, wọ́n kọ aws sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní ká tẹ̀. Tá a bá ti tẹ̀, ìtanilólobó nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tí láìpù jáde, tí sọ́ọ̀tì ń jáde, àwa ló máa jẹ́ ní àkọ́kọ́ láti wí pé àrùn ohun tó ń lọ lórí channel. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, ìjẹ mímu wa kò ní nira. Gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀ wá látẹ̀yìn la ṣe máa ń bẹ̀ wá wípé tá a bá wo fọ́nrán tuntun tán, fídíò tuntun tá a bá wò tán, ẹ jẹ́ ká wò, ká tún wò kó wá lè yé wa dáadáa bó lọ̀rọ̀ tí ń bọ̀, bó lọ̀rọ̀ dé dúró, dẹ̀bò lálérò pọ̀rọ̀ tó dojúkọ. Tá a bá padà sẹ́yìn, àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn lẹ́yọ̀kejì ẹyọ̀kejì, ká wá wò lọ sẹ́yìn gbáà, ẹyọ̀kejì ẹyọ̀kejì, ká wá wò lọ, á wà rí pátá tó iyọ̀ dùn ibi tọ́rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel ti ń bọ̀, gbogbo àwọn tó dìrọ̀ mọ́, gbogbo àwọn tó wà involved nínú ọ̀rọ̀ yìí, ibi tọ́rọ̀ ti ń bọ̀, ibi tó dé dúró, ibi tó dojúkọ, yóò wá yé wa dáadáa. Pàápàá jùlọ gbogbo tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ohun gbogbo yóò wá hàn sí wa kedere. Bẹ́ẹ̀ nílé ayé wọn wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ẹnì pa ti sọ fún wa bá sì rí bá ṣe ń tú láwọn gbé wá fún yín. Ọlọ́run ní fowó dátà jẹ wá ń yà, kò ní fi jẹ wá yà, kò ní gbojú lọ́wọ́ wa. Ọwọ́ tá a máa fi tẹ̀wọ́ náà ò ní lọ pẹ̀lú ògùn tó náà bá náà kò ní di wa mọ́lé, kò ní fi àìsàn gbé wa dé, kò ní fi sara wa dé wá àmì àṣẹ. Bí bá ṣe ń jáde lẹ́yọ̀ kejì ìlànà gbé wá fún wa. Ṣé ẹ rí fídíò yìí? Á gbádùn ẹ̀, á gbádùn ẹ̀ gan. Fídíò méjì mo fẹ́ ká fi kọ́gbọ́n. Kódà kò gùn, pétéré pétéré báyìí ni, kò gùn rárá. Mo fẹ́ ká fi kọ́gbọ́n. Ẹ dẹ̀ rí pé gẹ́gẹ́ bí tí mo sọ fún wa wípé à ń gbé àwọn fídíò yìí jáde pàápàá jùlọ torí àwọn ọ̀dọ́, pàápàá jùlọ torí àwọn obìnrin, pàápàá jùlọ torí àwọn ọkùnrin, torí pé ọ̀nà tí àwọn pastors ń gbà yọ sí wa lẹ́nujọ́ mẹ́ta yìí, àfi kéèyàn ọkọ ọmọ ẹ̀ dáadáa lákọ̀ọ́yanjú. Bẹ́ẹ̀ ni, àfi kéèyàn gbára ẹ̀ nímọ̀ràn, kó ronú kó tó di pé ń já sọ́dọ̀ pásítọ̀ kan, ń já sí ṣọ́ọ̀ṣì kan, torí pé ohun tá àrùn kàn rárá là ń bá pàdé lọ́dọ̀ pásítọ̀, ohun tá àrùn kàn rárá là ń bá pàdé nílé ìjọsìn. Ìdí nìyẹn tá a fi mú wa lẹ́yọ òkè ayọ̀ kejì. Tá a bá wá ń wo àwọn fọ́nrán yìí, tá à ń digest wọn, tá à ń keep wọn, tá à ń store wọn sínú brain wa, alẹ́ nílùú rẹ̀ ò ní kàn wá, kọfẹ́ kàn wá, tètè fura pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gangan, ewu ni fún rẹ̀, èyí ó tètè tẹsẹ̀ márìn pé kò sóore omi ń bì í. Ẹ jẹ́ ká láàyè ra wa. Ẹni tó lòún gbé foundation kalẹ̀, tó jẹ́ pé tí máa fún àwọn èèyàn lówó, yóò bá wọn kọ́lé, yóò lòún bá wọn ra lẹ́bẹ̀ yẹn sínú ọgbà rẹ̀, tó wá jẹ́ wípé ìwé ilẹ̀ kò.
Ní fi hàn wọ́n bí ṣe ń kọ́lé yìí, bí ṣe ń ra materials, orúkọ ẹni tí ń kọ́ fún òní sí níbi receipt kankan. Ẹni tí ń kọ́ fún náà wà ń bẹ̀ o, kò ní mọ kankan tí lọ ń palẹ̀ yẹn. Tí wọ́n bá tún wá kọ́lé tán, tí wọ́n gbé kọ́kọ́rọ́ lé lọ́wọ́, sẹ́ni lè fọ́ sọ̀yà pò ló lélẹ̀ ilé tó jẹ́ pé àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ gangan tí ń ṣiṣẹ́ mẹ́ẹ̀kan fojú rí ọba yìí ni àwọn ọmọ pò ló lélẹ̀. Orí íńtánẹ́ẹ̀tì kan nígbà pé lágbájá wọn ń kọ́, but ẹni tó nílé gan ò sí ń bẹ̀ kápò ní sanwó fún wa. Ẹni tó nílé gangan ò sí ń bẹ̀ kápò orúkọ rẹ̀ wọ́n fi ń kọ́ sórí receipt náà fi ra materials. Ẹni tó nílé gan ò sí ń bẹ̀ débi wípé orúkọ rẹ̀ ló wà lórí ìwé ilẹ̀. Gbogbo ń tó yẹ kó gbé receipt orúkọ ẹni tó ní dání kò sí ń bẹ̀ rárá. Ǹjẹ́ ni ń lè fọ́ sọ̀yà ọlọ́gbọ́n ńlá ká ìbí sọ pé fídíò tèmi, ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn, kò lè yá àwọn òmùgọ̀ èèyàn láéláé. Nítorí wípé ìdí tẹ̀mí fi ń gbé fídíò yìí jáde gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe fún wa, ẹ má jẹ́ ká kúnú, ẹ má jẹ́ kí làákàyè kó parẹ́ mọ́ wa lókàyà, ẹ má jẹ́ kí ìbẹ̀rù bojo ó ti ẹnu wa pa. Ẹni táwọn kìnìún yìí bá dé bá rí i pé yóò padà ṣòfò the end. Tí wọ́n bá gbèyàn jáde pé a fẹ́ ràn ẹ bá wa ràn án lọ́wọ́ o, tí wọ́n wá dá millions of naira fúru ẹni bẹ́ẹ̀, gbà ń bá dáwó fún un tán, tó wá jẹ́ wípé àníyàn rẹ̀ gangan, ẹ rí àwọn àṣírí mi fídíò yìí, màá kọ́ màá já wa sí kan, ẹ màá bẹ́ kan, màá bẹ́ speaker kan kó lè yé wa dáadáa. Àṣírí tó wà ń bẹ̀ pọ̀ bọ̀ pé àwa gbé ọ̀kan jáde kí àlàyé tí mò ń ṣe yìí kó lè nítumọ̀ rere létí wa. Kí wọ́n gbèyàn jáde ń sìn wípé mo fẹ́ ra irinṣẹ́ kọrinkọrin lòun, Ọlọ́run dẹ̀ fún lóhùn, ó wà naturally talented, kó wá lọ bá Pásọ Àgbàlá Gabriel wípé kó ràn òun lọ́wọ́, kíyàn wá gbé jáde, kó wá dáwó fún un látàrí wípé ó fẹ́ ra irinṣẹ́ tí ó máa fi kọrin. Gbẹ̀ngbà tówó dé tán, Pásọ Àgbàlá Gabriel ní pé ilé ní ó fi kọ́, ilé ló máa fi kọ́. Ṣé mọ̀ wípé àníyàn ẹni tí wọ́n gba owó fún ọ̀tọ̀, àníyàn tó fi wá sí Pásọ Àgbàlá Gabriel ló ti sọ jáde yẹ pé irinṣẹ́ orin lòún fẹ́ rà. Yọ̀sà níbi tí ń gbẹ tó bá sọ bẹ́ẹ̀ yẹn, ẹ tó bá ní irinṣẹ́ lòún fẹ́ rà, tí ọ̀tẹnumọ́ pé lé lòún fẹ́ kó àbúrò fẹ́ rent ilé, ẹ ti mọ̀ pé gbọ́dọ̀ níbì kan tí ń gbé. So yẹn wá takú jálẹ̀ wípé ilé ní ó fi kọ́. Ìyẹn ò láníyàn pé wọ́n kọ́lé o. Tó bá tún wá láníyàn pé òun fẹ́ kọ́lé, bóyá ru ẹni tá à ń sọ ìbóyá ọmọ Iléṣà ni, tó wá wá láti Iléṣà, tó wá bá nìbàdàn nínú igbó tó wà yẹn, tó wá kọ́lé fún túláàsì sínú igbó yẹn, mọ̀lẹ́bí wo ni mo bá ṣe ń bẹ̀ yẹn? Lẹ́nu àwọn tí ń pè é sóde gangan ní Iléṣà ló ti ní àwọn customers tí wọ́n ń pè é. Ibẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ wà. Mọ́ kàn fi ṣe sample ni o. Ibẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ wà. Ẹlòmíín wá látọ̀nà tó jìn tó bá àánú wá síbẹ̀ yẹn, kí wọ́n wá mú dandan pé wọ́n bá kọ́lé sínú ọgbà yẹn, kọ́ mọ́ lè yínu padà, kọ́ mọ́ lè kígbe síta wípé ilé kọ́ mo fẹ́ kọ́ òkèlè pélé ọ̀dà ilé dá o bọ̀, mo ti níbi tí mò ń gbé. Ẹlòmíín ti jogún lé, ẹlòmíín kọ́lé fúnra ẹ̀, ẹlòmíín bóyá ọmọ méjì bàbá ẹ̀ bí, bàbá lọ́kọ́lé bí ogún kalẹ̀ yìí, therefore automatically ó ti nílé tara rẹ̀. Kẹtùn wá múrú ẹni bẹ́ẹ̀ ń dandan wípé ẹ bá kọ́lé sínú ọgbà yẹn túláàsì, irinṣẹ́ ló dẹ̀ bá wá. Ẹ jẹ́ ká kọ́ bira wa náà, bàbá mi, màmá mi, ǹjẹ́ ìṣòro irinṣẹ́ yẹn gangan, ṣé problem yẹn ti solve lọ́dọ̀ Àgbàlá Gabriel? Kò solve, ó tó dì kó ṣòro ẹ̀ ni, torí ṣeé ṣe owó tí wọ́n bá rí yẹn kó má parí ilé. Ẹ rí ìdí rẹ̀ bí fídíò yìí, mi bá sọ pé mi ò ní gbé wá lábọ̀, ẹ̀kún dẹ́mdẹ́m máa gbé wá fún àti ọmọ ṣẹ́ tààrọ̀ gbọ́n kọ́ńbẹ̀ táyé làkà ìmújáde tàbí lólé ayé wa, torí wípé a ò fẹ́ ká sọnù, a ò fẹ́ ká sọnù rárá o. A dẹ̀ fẹ́ ká kábàámọ̀ owó tá a bá ní. Ìdá wa la ṣiṣẹ́ rẹ̀ ni wọ́n fún wa lówó yẹn, ká má ṣe owó yẹn lò. Ìdá ẹnìkan lówó sùnsùn ló fẹ́ fún wa lówó yẹn àbí ló fún wa, ká má ṣe owó yẹn ná, tàbí pé wọ́n ń dá wọ́n gbé yẹn síta tí wọ́n fi tọrọ owó pé tọ́ ẹ sanu lágbájá, wọ́n wá ń dáwó yìí jọ, ọ̀nà tí yẹn gbà náwó yẹn tí ò ní padà kábàámọ̀ ilé ayé rẹ̀. Dẹ́ni tí wọ́n ti gbé síta tí wọ́n dáwó fún, gbogbo àgbáyé ló ti rí, gbogbo àgbáyé ló ti ní fídíò rẹ̀ lọ́wọ́. Kí wọ́n padà wá rí lẹ́yìn ìgbà yẹn kó tún máa ṣe kọ̀ǹdọ́tọ̀. Obìnrin ṣe kọ̀ǹdọ́tọ̀ sí ọkùnrin ṣe, ó dìpẹ́ndì lórí ìlú tí ẹ bá wà. Ǹjẹ́ àwọn tó dáwó fún sínú wọn ó dùn? Kọ́dà àwọn tí ò dáwó fún gangan tí ẹ gbọ́ sọ̀rọ̀ yẹn, sínú wọn ó dùn sí. Ṣé ń tún orúkọ Pásọ Àgbàlá Gabriel gangan ṣe ni? Tó ń tún foundation rẹ̀ ṣe, tó ń tún church rẹ̀ ṣe, orúkọ tiẹ̀ gangan tó ń buyì kórúkọ rẹ̀? Ìdí nìyẹn táwọn fi ń pariwo.
Ìdí nìyẹn àwọn tá a dẹ̀ ń sòótọ́ yóò dàbí ẹni wípé àwa la hate Pásítọ̀ Àgbàlá Gabriel. A hate ẹ̀. Ọ̀yẹ́ ọmọ ènìyàn ni, ọmọ ènìyàn làwa náà. Ọlọ́run ló dá wa, ló dá gbogbo wa, kò sí ní tà lè dánú wa. Yá, ṣùgbọ́n tá a bá rí tó lè ṣèyàn láǹfààní, ká máa ṣera wa ńlá káyè. Tá a bá rí tó lè ṣèyàn lóore, ká máa ṣera wa ńlá káyè. Ibi tá a bá dẹ̀ rí pé kòtò wà, ká máa fi hanra wa. N tó mú mi gbá àwọn fídíò yìí jáde nìyẹn, wípé ká má kunu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti lùgbàdì ayé látọ̀dọ̀ pásítọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ mú mọ́ra ìsọnù ẹ̀kú àrùn mọ́ra, ọ̀pọ̀lọpọ̀ ò lè wí jáde. Ẹ̀rí pé wọ́n sọ fún wa láti ìpìlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa tú. Tẹ́ bá farabalẹ̀ mi fídíò lè máa sọ pé ká má fò. Gbogbo ẹnikẹ́ni tójú bá ti kán tó fẹ́ sàárín, gbogbo ẹnikẹ́ni tójú bá ti kán tó fẹ́ sí the end, irú ẹni bẹ́ẹ̀ kàn fàkókò ṣòfò sun dátà náà ni kọfẹ́ kan máa wo fídíò yìí kì bá sì pè. Yá bọ́tẹ́nikẹ́ni tí ó bá wò, ká mú kẹ́jẹ́kẹ́jẹ́ láti bẹ̀rẹ̀, ká jọ wò ó dópin, ká wá wo orú ọgbọ́n tá a kọ́ ń bẹ́ẹ̀, ká máa kọ́ra wa. Kí bàbá ó pè ya, kí ìyá ó pè àwọn, kó pe ọkọ, kẹ́ pe àwọn ọmọ ẹ̀pẹ́ aládùúgbò ẹ̀ para lé ẹjọ́ wo fídíò, kálukọ́ subscribe. Ibi táyé ń lọ ń sìn pẹ̀lú àwọn èèyàn Ọlọ́run, Ọlọ́run nìkan ló lè gbà wá. Kéèyàn dẹ̀ jára ẹ̀ sí ní o. Ọlọ́run ní wá lókè kó wá kó ẹyọ o. Ọlọ́run ò ní wá lókè kó wá ṣàánú rẹ o. Ìwọ lọ́ọ́ jára mọ́ gidi. Ibi ọba ti rí ipò léwu, kí ni kó ṣe? Kó fà tiẹ̀ kó kúrò ńbẹ̀. Àdúrà ló lọ́nà lọ gbà lọ́dọ̀ pásítọ̀. Lẹ́kùn ló tì mẹ́nu yàrá ó ti máa tí ó ṣẹlẹ̀. Òtẹ́ẹ̀lì ló ní kó wá pàdé òun sọ yẹ kó lọ. Ìdí nìyẹn tá a fi ń gbà fídíò yìí jáde. Níbi fídíò yìí, ẹ ó rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí gbọ́ lórí ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, lórí ọ̀rọ̀ Mr Muideen, lórí ọ̀rọ̀ ìyàwó Mr Muideen, lórí ọ̀rọ̀ àwọn ẹni yìí, òkìkí wọn ọ̀kàn àṣírí ẹ̀sẹ̀ ń tú ni. But àti bá ti ń wo fọ́nra Pásítọ̀ Àgbàlá Gabriel bọ̀ lẹ́yìn, wọ́n mọ̀ tí ń tà ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ó tú jáde. Mo fi sọ wípé à ń gbé àwọn fídíò yìí jáde. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, à ń gbé àwọn fídíò yìí jáde ká fi kọ́gbọ́n. Mo fi ń sọ fún wa wípé ẹ̀yin òbí wa, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ máa já àwọn ọmọ yín sí láti kékeré. Ẹ máa pè wọ́n jókòó lẹ̀ kó ní àsìkò tẹ́ máa fi gbà wọ́n níyànjú, tẹ́ máa sí wọn, tẹ́ máa ṣáyé hàn wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Irú àwọn channel báyìí, tẹ́ máa play fídíò wa, tẹ́ máa túmọ̀ rẹ̀ fún wọn, tí ó máa yé wọn wípé má kunu o. Gbogbo ibikíbi tó bá wà, má kunu o. Tó bá lọ bì kan, ọ̀tọ̀ ní tó bá lọ, ọ̀tọ̀ ní tó fẹ́ máa gbé kù ọ́ tètè. Bí kéèyàn fẹ́ lọ wọkọ̀, ẹni tó lọ wọkọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì, tó dúró tí ń sọ̀kọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì, tó wá jẹ́ wípé ọkọ̀ tó ti kún, èrò ẹyọ kan ló kù níbi kọ̀ǹdọ́tọ̀ ló sì wà, gbogbo wọn ń sún fún kọ́mọ̀ nsọ nínú lọ́rùn, kọ́mọ̀ wọ́ o, kọ́ bọ́lẹ̀, ewu ni. Gbogbo àrùn àwọn irú nǹkan báyìí, tá a bá ti jáwọ́ ọmọ wa sí láti pilẹ̀, ewu wà everywhere ni. Ṣùgbọ́n lọ́ọ̀ ní jẹ́ kí ewu ó sì kó gẹ́ wa. Tí ẹ̀ ń bá wá rí tó súnmọ́ tòsí èèyàn, tó súnmọ́ ẹ̀ pẹ́kípẹ́kí, kí ni kéèyàn ṣe? Kéèyàn ọ̀họ́, kéèyàn má tijú yá, kéèyàn tijú, kéèyàn fariwo ta o, kó lè gba èèyàn sílẹ̀ níbi tí èèyàn bá wà. Mo á fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ bí fídíò tẹ fẹ́ wò yìí. A ó kẹ́kọ̀ọ́, a ó kẹ́kọ̀ọ́. Ibẹ̀ lẹ́ ó ti rí i dájú gedengbe wípé Pásítọ̀ Àgbàlá Gabriel, owó nìkan ló ń wà after. Ìyẹn àkọ́kọ́, owó ló wà after. Ẹlẹ́ẹ̀kejì ni pé ibi Àgbàlá Gabriel yẹn gangan, wọ́n nílẹ̀ tó fẹ̀ ni, wọ́n fẹ́ sọ ọ́ dìlú tipátipá. Àwọn tínú wọn ò dùn láti kọ́lé síbẹ̀ ló fẹ́ kójọ síbẹ̀ pẹ̀lú agídí. Àwọn tí wọn ò ní àníyàn pé àwọn kọ́lé sí Ìbàdàn rárá, pàápàá jùlọ àwọn tó máa lọ kọ́lé sínú gbóǹbàdàn, ìní fagídí dè mọ́lẹ̀ ńbẹ̀ pé túláàsì ẹ̀ máa kọ́lé bẹ́ẹ̀. Ilé tí wọ́n wá ń kọ́ yìí, ẹ dákun, sáwọn tó ní tí ń kọ́ fún yìí ló nílé yìí? Ẹ rà sí rẹ̀ bí fídíò yìí o. Sáwọn tí ń kọ́lé yìí fún ló nílé? Ṣé àwọn ló nílé? Sọ fún wọn ń wélé àbí kò fún wọn ń wélé? Sọ fún wọn ń wélé àbí kò fún wọn ń wélé? Dẹ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ta ni ó padà ní àwọn ilé tí wọ́n kọ́jọ yìí? Fídíò yìí ọ̀nà ayé wa, a rí lẹ́kùnrẹ́rẹ́ ń bẹ̀. Mo fi sọ wípé be wise. Yá, kéèyàn sọ jí kó sọnù o, kéèyàn má tijú débi wípé ẹlòmíì ilé kan lọ́lọ́run kọ́ fún lọ́lọ́run kọ́ fún wa lọ́tò jẹ́ ayé, òun kọ́ sì ní ọkọ̀ fún rẹ̀. Wọ́n bá kọ́ ni kí wọ́n á kọ́ síbi tí ọ̀dà, kí wọ́n kọ́ síbi tí lẹ́yìn òfin ní di tiẹ̀. Ṣé kò ṣòfò ayé? Ó ṣòfò. Kọ́mọ́ bà wá rí bẹ́ẹ̀ ilé mi fi ń gbà wọn fídíò yìí jáde. Mo fi ń bẹ̀ wá wípé tá a bá wo fọ́nrán tuntun tán, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Owó dátò ní wọ́n wa, Ọlọ́run ní gbójú lọ́wọ́, kò ní fi ọwọ́ wa, ọwọ́ wo ní rọ. Ọlọ́run ní gbàdákà yìí wa. Ká máa wọ àwọn fídíò sí, ká máa kọ́gbọ́n bẹ́ẹ̀, ká Wò wọ́n lẹ́yọ̀ kejì, ká padà sẹ́yìn àwọn tá a ti ṣe sẹ́yìn, ká tó ṣe lé, ká tó ṣe lé, ká wò wọ́n lọ bá àwọn fídíò tuntun yìí ọmọ yé wa. Kí làníyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors yìí? Kí ni àníyàn ọ̀pọ̀lọpọ̀ wọn? Gbogbo wọn kọ́ ni ọ̀dà, ṣùgbọ́n àwọn tí ọ̀dà fẹ́ pọ̀ ju àwọn tó dáa lọ. Ibi àwọn kan báyẹn ti ń ṣèṣekúṣe, táwọn pásítọ̀ míì tó ń kún wọn wípé tí wọ́n ń ṣe dáa, ẹ rí i pé à ń gbé fọ́nrán jáde látẹ̀yìn. Àwọn pásítọ̀ tí ń kún wọn, àwọn tí ń bá wọn sòtítọ́ ọ̀rọ̀ láfi ní ká máa wo àwọn tẹ̀yìn, á máa ráwọn àṣírí yìí, ká lè mọ̀ wípé kì í ṣe àwọn nìkan wọ́n wà ń di ewu yìí, ìdí wàhálà jẹ́ nǹkan jẹ́ nǹkan máa ráyé sí yìí. Ká wá farabalẹ̀, ká farabalẹ̀, ká wá tẹ̀lé mi, ká wá wo fídíò yìí. Ẹ má jẹ́ ká fò rárá, ká wá wò láti ìpìlẹ̀, ká wò dópin. Ọlọ́run ní Ọlọ́run ní jẹ́ ká bọ́ sí kòtò ayé, àbí àṣẹ Ọlọ́run bò ní jẹ́ ká sọnù sínú ayé, àmì àṣẹ Ọlọ́run ní jẹ́ ká kó sínú kúdú ayé, Ọlọ́run jẹ́ ká kó sínú kàdá. Ẹlòmíín wà nù ṣòro, ọwọ́ aráwọn èèyàn dáwó fún lówó tó wúlò fún tó tán ṣòro yẹn. Wọn ò wá lo owó yẹn lọ́nà tí ó fi gbà tán ṣòro rẹ̀, wọ́n tún wá di ẹrù ṣòro bíi ìlọ́po mẹ́sàn-án sẹ́yọ̀ kan tó ń lọ́wọ́ ajé mẹ́wàá tó wá gbélé lórí. Tí wọ́n ẹni bẹ́ẹ̀ bá wá ń kígbe jáde, àwọn èèyàn máa wò láláì moore, wọ́n máa wò láláì moore pé ẹni tọ́ràn ẹ lọ́wọ́ lọ ń sọ báyìí ń pa ẹ̀, ẹni tọ́ràn ẹ lọ́wọ́ lọ ń bá jà. Ṣùgbọ́n àwọn tó bá wá súnmọ́ tí wọ́n rí di ọ̀rọ̀ yẹn, wọ́n wà ló tóbi ojú bẹ́ẹ̀ lọ́kọ́ máa bá jà. Ẹ̀wà nìyẹn ni mo fi sọ wípé ká má kùnú, ká má kùnú. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣoore fún wa, ká takú tẹnìyẹn lọ́rùn pé tó wù mí leléyìí, bí mo fẹ́ kọ́ wà leléyìí, bí mo fẹ́ máa lò fún leléyìí, bí ó ṣe ṣàǹfààní fún mi ní ká ẹ ṣe kalẹ̀ yá, bí ó ṣe ṣàǹfààní ni o. Ẹni tí yà ń jẹ tẹ fẹ́ kọ́lé fún, tẹ̀lọ́kọ́ flat fún, tẹ̀lọ́kọ́ four bedroom flat, tó yẹ pé irú àyè yẹn gangan ọgbà face me and face you, yàrá 12, mẹ́fà lẹ́gbẹ̀ẹ́ kan, mẹ́fà lẹ́gbẹ̀ẹ́ kan, highest kọ́ máa lo room and parlour, kó fi yàrá 10 yòókù rent, tí kò ní iye tí ọmọ ìgbà lóṣooṣù. Ẹwà nìyẹn, wọ́n fẹ́ kọ́lé fún yàn àyàn méjì, ẹnìkan ní ẹ ò tiẹ̀ bí wọ́n wá kọ́ four bedroom flat kankanlẹ̀ tó jẹ́ pé dèdè size yàrá 12 ni wọ́n kọ́ face me and face you yàrá 12. Ẹni tí ọkàn rẹ̀ ti balẹ̀, tó ti níṣẹ́ lọ́wọ́ tí ń ṣe, tẹni tí wọ́n fún lé flat tẹ̀ ń pọ́ rọrùn, tí wọ́n fún ní face me and face you ọ̀rọ̀ gbọ́n, ẹni tí ò níṣẹ́ kankan tí ń ṣe rárá, tí ò ní ọ̀nà tó ń gbà wọlé, tí ó sì lágbẹ́kẹ̀lé ń bì kankan, tí wọ́n á gbélé flat fún, ṣé lé flat ṣe fi rent tí bá ń gbénu rẹ̀ ẹ́ tó jẹ́ pé ojú ọ̀nà kan náà lọ wọlé, yàrá link mọ́ra wọn ni. Ṣe bí face me and face you lẹ́kọ́ ọkọ́ fúnru ẹni yẹn, kọ́ máa lo yàrá méjì ń bẹ̀, kọ́ máa lo yàrá méjì káyọ̀ ò lè gbà yàrá 10 tó gbọ́ máa fi rent kó máa gbowó ń bẹ̀, ṣé kò ní rọ̀ lọ́rùn? Wọ́n wá mú un tún láti pé flat ni wọ́n kọ́ fún lágídí, ibẹ̀ ni wọ́n máa gbé. Tí bá ń gbénu flat sẹ́wọ̀n ni wọ́n máa ṣe, owó ni wọ́n máa fi tunu ilé òun ṣe, owó ni wọ́n máa fi jẹun. Mo fi sọ pé ká wà wise, be wise. Ẹ tó bá fẹ́ ràn ní lọ́wọ́, ẹ má jẹ́ ká kúnu, ẹ má jẹ́ ká kúnu rárá. Ẹ tẹ̀lé mi ká lọ, ká farabalẹ̀, ká wo fídíò yìí, ká kọ́gbọ́n. Ẹ dákun, ẹ bá wa repost, ẹ bá wa share fídíò yìí jáde kó rìn jìnnà, kọ́pọ̀lọpọ̀ èèyàn bọ́ nínú ewu, wọ́n bọ́ nínú wàhálà àwọn pásọ̀sì yìí.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà. Orúkọ mi ni Lawrence. Nígbà tí mo wá sí ọ̀dọ̀ Àgbàlá ní 2024, ó gbé mi sí online. Èmi ni mò ń kọrin tí mò ń kọ àyà. Mo ní mo fẹ́ ra instrument, táwọn ọmọ ènìyàn dẹ̀ dá, àwọn ọmọ èèyàn, àwọn ènìyàn dá owó fún mi gbà yẹn. Nígbà tí wọ́n dẹ̀ dá owó yẹn fún mi tán, ó wá sọ fún mi wípé owó tí wọ́n dá yìí ò pé kò lè tó ra instrument, pé òun máa ti kọ́lé. Ìgbà tí mo wá rí pé mo ti bọ́ sí orí ọwọ́ ogun, aṣàsọ̀rọ̀ yẹn títí títí tí pé daddy, irinṣẹ́ ni mo ní mo fẹ́ rà, pé ìyá orinṣẹ́ ló ń jẹ mí, pé olórin ni mí, pé ìdí tí mo fi wá ni pé ìgbà tí wọ́n dẹ̀ gbé mi sí láìpẹ́ ńgbà yẹn pé irinṣẹ́ ni mo sọ pé mo fẹ́ rà. Ó wá ní owó yẹn kéré, ó ní ó jẹ́ 2.2 million 800,000, ó ló kéré, ó ní kò lè fúnra irinṣẹ́. Lọ́rọ̀ kan, mi ì bá wọn jiyàn. Wọ́n kọ́ ilé yẹn síbi ẹ̀gbẹ́ ilé Múyìdín, nísàlẹ̀ Múyìdín, nísàlẹ̀ Múyìdín. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ìgbà tí wọ́n nà mí, mo lọ sí ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ ṣọ́ọ̀ṣì ẹrùn mu, mo lọ bá wọn ṣe ọmọ Elédùmarè, mo lọ bẹ̀, mo bá wọn lọ ṣe program. Ìgbà yẹn Àgbàlá Gabriel mo ní program ní ṣọ́ọ̀ṣì mi, wá tẹ̀lé wọn lọ bẹ̀. Ìgbà tí mo máa lé ìdé, ó lé mi sọnù. Ìgbà tó dẹ̀ lé mi sọnù, mo wá rí pé ilé tó kọ́ fún mi, wọn ò tí ì kàn án tán, wọn ò tí kò tí ì sí window, kò tí ì sí kankan. Mo wá lọ gbé bẹ̀ pẹ̀lú èmi àti ọmọ mẹ́ta.
Ìgbà tí mo rí pé ìyà yìí pọ̀ jù fún mi, tí ò sówó kankan lọ́wọ́ mi, lára àwọn tí tó wà ní abroad tí nọ́mbà wọn wà lọ́wọ́ mi, mo wá pè wọ́n wípé ẹ jọ̀ọ́ máa o, mo fẹ́ gba ilé, kán lè gba ilé fún mi. Àwọn wọ̀nyẹn wá nígbà wọn máa pe Àgbàlá. Àwọn méjì ni mo pè. Àwọn yẹn wá nígbà wọn máa pàlà Àgbàlá pé àwọn máa ṣàlàyé fún Àgbàlá. Ìgbà tí wọ́n pe Àgbàlá, wọ́n ṣàlàyé fún níbi tí mo ti ṣeré ni Àgbàlá yọ ẹ lóní kan lọ pè mí wá. Ayọ̀, ọmọ ọmọọṣẹ́ tó jẹ́ protocol tán pè ní Ayọ̀, òun ló rán wá. Ayọ̀ ló wá tì mí lọ́dọ̀ ìyá alájẹ́. Nígbà tí mo dẹ̀ kúrò bẹ̀, nígbà tí máa dé ọ̀dọ̀ ẹ̀ báyìí, ó ní gbọ́, ó ní àwọn wo ni mò ń pè, pé mo ní mo fẹ́ gbalé. Mo wá níbẹ̀ ni sà, pé mo fẹ́ gbalé. Bó ṣe gba etí mi nìyẹn, bó ṣe yọ igi táìmù gbà yẹn náà wọ́n dẹ̀ ń kọ́ ilé ẹ̀ pa tó ń pè ní John. Ó dẹ̀ nà nígbà yẹn, wọ́n pè ní Ìrètí Ẹ̀rí Ẹ̀rí. Ó tún mú ọgbọ́n yẹn wípé báwo ni Ẹ̀rí ṣe lè máa fẹ́ ni, èmi lọ fẹ́ rí ó yẹ ní ó lè èmi kíní kan. Àtìgbà tó dẹ̀ ti nà mí àti 2024 mo dẹ̀ ti sọ pé mo fà á lé Ọlọ́run lọ́wọ́. Ẹ̀ fóònù táwọn ọmọ Nàìjíríà rà fún mi, ó gba fóònù yẹn lọ́wọ́ mi, ó sì fi fóònù yẹn fún odidi oṣù 3. Ṣọ́ọ̀ṣì kan ni mo wá lọ tí mo wá lọ rí sùn sí Kérúbù ní ṣọ́ọ̀ṣì yẹn. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, DPO tó wà ní Ẹgbẹ́dá, òun ló wá lọ bá mi bẹ́ẹ̀. Ó wá sọ fún DPO wípé òun ò lè fún mi ní fóònù mi, ó ní òun á ra small phone fún mi. DPO wá ní pé kí n sọ pé mo ti gbọ́. Mo dẹ̀ sọ pé mo ti gbọ́. Mo ṣáà bẹ̀ wọ́n pé kó má bínú, tó bá jẹ́ nǹkan tí mo ṣe yẹn pé ó wrong, pé kó má bínú. Wọn ò ṣe bẹ́ẹ̀ fún mi ní fóònù yẹn. Wọ́n wá yọ SIM mi, wọ́n wá kó lé mi lọ́wọ́. Ìgbà tó kó lé mi lọ́wọ́, mo wá gbéra ibi ẹ̀ ní station ọlọ́pàá. Ibẹ̀ yẹn ni DPO, ibẹ̀ yẹn ní Ẹgbẹ́dá, ibẹ̀ yẹn ni DPO fi mọ́tò gbé mi dé má.
Ṣé gbọ́ o? Ẹ máa sọ̀rọ̀ yẹn, máa sọ̀rọ̀ yẹn, ẹ sọ̀rọ̀ yín pápápá.
Ok, ìgbà tí DPO gbé mi dé station, ibẹ̀ yẹn ni daddy ara àwọn ọmọọṣẹ́, daddy ẹ̀ ara àwọn daddy David, wọ́n ṣáà lọ ra fóònù yẹn ní Ẹgbẹ́dá, ìyẹn small phone yẹn, wọ́n wá gbé wá fún mi. Mo wá kí SIM mi sí, mo wá lọ ṣọ́ọ̀ṣì ibi tí mo máa ń sùn sí. Ìgbà tí mo máa débẹ̀ bí eléyìí, mo wá fi fóònù yẹn hàn mọ́mì ìyá wòlíì yẹn wípé fóònù tán rà fún mi ni o. So mummy kan náà wà ní abroad, mummy yẹn lè máa gbọ́rọ̀ mi báyìí. Mummy yẹn send 300,000 sí mi. Ó ní kí n fi ra bed, kí n fi ra gbogbo nǹkan mi. Wá ra bed yẹn, mo wá lọ fi owó yẹn ra ilẹ̀ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Ó wá sọ fún mi wípé ilẹ̀ tí mò ń rà, èmi rà lọ́wọ́ òun yẹn o, ẹni tó nílẹ̀ sọ pé òun ò ta ilẹ̀ mọ́ o, kí n gba 300,000 mi. Mi ò lè parọ́ mọ́. Ó dẹ̀ dá 300,000 mi padà fún mi. Ìgbà nínú 300,000 yẹn náà, mo ti ra fóònù ilé kékeré tí mò ń lò yìí ni mo fi padà wá sí ilé, wá sí Ondo State. Àtìgbà yẹn, èmi dẹ̀ retí bóyá àwọn máa pè mí pé o, ẹ ìyá ẹ̀ máa yá olórin o. Ìgbà tó sọ wípé ẹ ò nídìí ilé mọ́ o, pé torí mo sọ nígbà àkọ́kọ́ wípé irinṣẹ́ ni mo fẹ́ rà. Ìgbà tó dẹ̀ gbé mi sí online, irinṣẹ́ náà ni ó bá mi ń polongo lórí rédíò wípé mo ní mo fẹ́ rà. Ìgbà tó ṣe tọ́tọ́ gbowó tán ló yí òun padà pé owó yẹn ò tó ra irinṣẹ́ mọ́. Lẹ́nu ọjọ́ mélòó kan, mo wá sí Ìbàdàn láti Ondo State bí ó yẹ kí n ti gbé wá sí online tipẹ́tipẹ́, but mo tí lẹ́yìn ìyá alájé, ìyá alájé ní tó jẹ́ ìyá alájé, mo rí pé tí n bá gbé Àgbàlá Gabriel wá sí online gbà yẹn, mummy yẹn tó jẹ́ lọ́ọ̀yà yẹn, mummy yẹn á máa fẹ́ nínú ṣọ́ọ̀ṣì tí mo wà. Ẹlẹ́mìí wá sọ pé mi ò gbọ́dọ̀ lọ anywhere. Wọ́n ní ẹni tó máa gbé jáde, wọ́n ló máa jáde wá. Ìgbà yẹn ní ọ̀rọ̀ yẹn ò ṣẹlẹ̀, kò pé ọ̀tún wa nà Muyideen ní ọ̀rọ̀ Muyideen tún ṣẹlẹ̀. Ibì kan lè máa ti Muyideen wà. Ìgbà tó dẹ̀ na Muyideen yẹn, òun ni Muyideen gbé lọ sí Oríyọmí Hamzat. Àwọn èèyàn wá ní pé kèmí gbé lọ sí Oríyọmí.
Ìyá ìmá, ẹ ó dàn níbi tẹ́lẹ̀ yẹn, kò sí nǹkan tó kàn yín kan ọ̀rọ̀ Muyideen, kò kàn yín, because according to ẹjọ́ tẹ rò fún mi, nígbà tí wọ́n ń nà yín, Muyideen wà bẹ́ẹ̀ tó ń fi yín ṣe yẹ̀yẹ́, àbí kì í ṣe o tẹ sọ fún mi nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ó wà bẹ́ẹ̀.
So kò sí nǹkan tó kàn yín.
Muyideen wà lára wọn.
Now ẹ Now, ìyá ìmá, màá pè yín padà, mi ní fẹ́ kẹ́ burn data yín jù.
Nígbà kan náà mi.
Ẹ jẹ́ sáré ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún àwọn èèyàn. Ẹ kàn máa wò mí, kẹ́ máa gbọ́ nǹkan tí mò ń sọ. Ṣẹ́ ti gbọ́? So tí bá ti pè yín, kẹ́ gbé kọ̀, ẹ lè ṣe rí ọ̀rọ̀ tí woman yìí ṣàlàyé fún wa yìí. Ọlá bí mo lè sọ wípé kí woman yẹn ṣe pápápá ní woman yẹn ṣe sáré summarize ẹ̀ bẹ́ẹ̀ yẹn fún wa.
Ìdí tí Àgbàlá Gabriel fi lu woman lúlù gidi ni o, ó lu arọ. Ìdí tó ṣe lu woman yìí ni ní orí ẹlẹ́ẹ̀kejì tí woman yẹn pé màmá tí mo sọ lẹ́lẹ́kejì yẹn, tóun náà repeat pé àwọn mummy méjì lòun pè, tí màmá yẹn wá sọ fún wípé àwọn ò believe gbogbo nǹkan tó sọ yìí, àwọn máa fún ẹ ní owó yẹn, ṣùgbọ́n jẹ́ káwọn pe Àgbàlá náà. Màmá yẹn wá pe Àgbàlá Gabriel. Pípẹ́ tí màmá yẹn wá pe Àgbàlá Gabriel, ìyá ìmákẹ́dẹ̀ nìyí, òun ti léyàn kan tó ń date, wọ́n pe bọ̀bọ́ yẹn ní Ẹ̀rí. Ìyẹn náà wà ní church Àgbàlá Gabriel bẹ́ẹ̀, ó máa lọ ṣiṣẹ́ ta. Woman yìí àti bọ̀bọ́ yẹn nìkan ló máa ń bá sọ̀rọ̀. Àgbàlá stop woman yìí láti má bá anybody sọ̀rọ̀ ní church premises yẹn. Woman yìí wá ṣeré lọ síbi tágbà tí Ẹ̀rí ti ń ṣiṣẹ́. Ibẹ̀ ni woman yìí wà ní protocol tó ń pè ní Ayọ̀ ló ti lọ bá woman yìí wípé Àgbàlá Gabriel ń pè. Woman yìí ó wá gbéra. Ayọ̀ yẹn náà ló ti wheelchair woman yẹn, wheelchair tẹ́sẹ̀ ní ẹlẹ́ni wọlé. Tẹ́ bá yẹ ẹsẹ̀ woman yẹn bó ṣe tíyín tó ṣe báyìí, picture wà bí o. Ó wá ti woman yẹn dọ́dọ̀ Àgbàlá Gabriel. Bó ṣe ti woman yẹn dọ́dọ̀ Àgbàlá báyìí, Àgbàlá gbégbà ti fún ni wípé ta ló pè l'Amẹ́ríkà? Woman yẹn ní tòótọ́ ni mo pè yan, wípé kí wọ́n lè help mi láti gba ilé. Kékeré ti sick, ó tún gbégbá jímìrì fún. According to this woman explanation to me, ó fọ́ woman ní etí lẹ́ẹ̀mẹ́ta. Nígbà tó fọ́ woman yìí létí lẹ́ẹ̀mẹ́ta tán, ó ṣẹ̀ṣẹ̀ wá ní kó lọ mú igi 2x2 wá. Ó wá lu woman yẹn àlùbọ́lẹ̀ lórí wheelchair. Ẹyẹ yọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ? Ó lu woman yẹn, ó lu woman yìí. Woman yìí ṣàlàyé fún mi báyìí, mo dẹ̀ ń bá woman yìí sunkún ní bí Àgbàlá ṣe lu woman yìí tó. Hello. Ó
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà. Orúkọ mi ni Lawrence. Nígbà tí mo wá sí ọ̀dọ̀ Àgbàlá ní 2024, ó gbé mi sí online. Èmi ni mò ń kọrin tí mò ń kọ àyà. Mo ní mo fẹ́ ra instrument, táwọn ọmọ ènìyàn dẹ̀ dá, àwọn èèyàn dá owó fún mi gbà yẹn. Nígbà tí wọ́n dẹ̀ dá owó yẹn fún mi tán, ó wá sọ fún mi wípé owó tí wọ́n dá yìí ò pé kò lè tó ra instrument, pé òun máa fi kọ́lé. Ìgbà tí mo wá rí pé mo ti bọ́ sí orí ọwọ́ ogun aṣàsọ̀rọ̀ yẹn títí títí tí pé daddy, irinṣẹ́ ni mo ní mo fẹ́ rà, pé ìyá orinṣẹ́ ló ń jẹ mí, pé olórin ni mí, pé ìdí tí mo fi wá ni pé ìgbà tí wọ́n dẹ̀ gbé mi sí live ńgbà yẹn, pé irinṣẹ́ ni mo sọ pé mo fẹ́ rà. Ó wá ní owó yẹn kéré, ó ní ó jẹ́ 2.2 million 800,000. Olókéré, ó ní kò lè fúnra irinṣẹ́. Lọ́rọ̀ kan, mi ì bá wọn jiyàn. Wọ́n kọ́ ilé yẹn síbi ẹ̀gbẹ́ ilé Muyideen, nísàlẹ̀ Muyideen, nísàlẹ̀ Muyideen. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ìgbà tí wọ́n nà mí, mo lọ sí ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ ṣọ́ọ̀ṣì ẹrùn mu. Mo lọ bá wọn ṣe ọmọ Elédùmarè. Mo lọ bẹ̀, mo bá wọn lọ ṣe program. Ìgbà yẹn, Àgbàlá Gabriel mo ní program ní ṣọ́ọ̀ṣì mi, wá tẹ̀lé wọn lọ bẹ̀. Ìgbà tí mo máa lé ìdé, ó lé mi sọnù. Ìgbà tó dẹ̀ lé mi sọnù, mo wá rí pé ilé tó kọ́ fún mi, wọn ò tí kọ́ tán, wọn ò tí, kò tí sí window, kò tí sí kankan. Mo wá lọ gbé bẹ̀ pẹ̀lú èmi àti ọmọ mẹ́ta. Ìgbà tí mo rí pé ìyà yìí pọ̀ jù fún mi, tí ò sówó kankan lọ́wọ́ mi, lára àwọn tí tó wà ní abroad tí nọ́mbà wọn wà lọ́wọ́ mi, mo wá pè wọ́n wípé ẹ jọ̀ọ́ máa o, mo fẹ́ gba ilé, kán lè gba ilé fún mi. Àwọn wọ̀nyẹn wá nípa àwọn máa pe Àgbàlá. Àwọn méjì ni mo pè. Àwọn yẹn wá nípa àwọn máa pàlàgbàlá, pé àwọn máa ṣàlàyé fún Àgbàlá. Ìgbà tí wọ́n pe Àgbàlá, tí wọ́n ṣàlàyé fún níbi tí mo ti ń ṣeré ni Àgbàlá yọ lóníkan lọ pè mí wá. Ayọ̀, ọmọọṣẹ́ tó jẹ́ protocol tán pè ní Ayọ̀, òun ló rán wá. Ayọ̀ ló wá tì mí ládọ̀ Ìyálájé. Nígbà tí mo dẹ̀ kú bẹ̀, nígbà tí máa dé ọ̀dọ̀ ẹ̀ báyìí, ó ní gbọ́, ó ní àwọn wo ni mò ń pè, pé mo ní mo fẹ́ gbalé. Mo wá níbẹ̀ ni sà, pé mo fẹ́ gbalé. Bó ṣe gba etí mi nìyẹn, bó ṣe yọ igi táìmù gbà yẹn náà wọ́n dẹ̀ ń kọ́ ilé pm tó ń pè ní John. Ó dẹ̀ nù nígbà yẹn, wọ́n pè ní Ìrètí Ẹ̀rí. Ẹ̀rí ó tún mú ọgbọ́n yẹn wípé báwo ni Ẹ̀rí ṣe lè máa fẹ́ ni èmi lọ fẹ́ rí ó yẹ ní ó lè èmi kíní kan. Àtìgbà tó dẹ̀ ti nà mí àti 2024, mo dẹ̀ ti sọ pé mo fà á lé Ọlọ́run lọ́wọ́. Ẹ̀ fóònù táwọn ọmọ Nàìjíríà rà fún mi, ó gba fóònù yẹn lọ́wọ́ mi, ó sì fi fóònù yẹn fún odidi oṣù 3. Ṣọ́ọ̀ṣì kan ni mo wá lọ, tí mo wá lọ rí sùn sí Kérúbù ní ṣọ́ọ̀ṣì yẹn. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, DPO tó wà ní Ẹgbẹ́dá, òun ló wá lọ bá mi bẹ́ẹ̀. Ó wá sọ fún DPO wípé òun ò lè fún mi ní fóònù mi. Ó ní òun á ra small phone fún mi. DPO wá ní pé kí n sọ pé mo ti gbọ́. Mo dẹ̀ sọ pé mo ti gbọ́. Mo ṣáà bẹ̀ wọ́n pé kó má bínú, tó bá jẹ́ nǹkan tí mo ṣe yẹn pé ó wrong, pé kó má bínú. Wọn ò ṣe bẹ́ẹ̀ fún mi ní fóònù yẹn. Wọ́n wá yọ SIM mi, wọ́n wá kó lé mi lọ́wọ́. Ìgbà tó kó lé mi lọ́wọ́, mo wá gbéra ibi ẹ̀ ní station ọlọ́pàá. Ibẹ̀ yẹn ni DPO, ibẹ̀ yẹn ní Ẹgbẹ́dá, ibẹ̀ yẹn ni DPO fi mọ́tò gbé mi dé má.
Ṣé gbọ́ o? Ẹ máa sọ̀rọ̀ yẹn, máa sọ̀rọ̀ yẹn, ẹ sọ̀rọ̀ yín pápápá.
Ok.
Raise owó kan fún Ìbùkún, ó dẹ̀ sì wà ní ọ̀dọ̀ àgbàlagbà yẹn, kò gbowó lọ́wọ́ Ìbùkún náà.
Ó gbowó, bẹ́ẹ̀ ni ó tún gba owó yẹn, ó wá pàpà ẹ béèrè lọ́wọ́ ìyálájẹ́ ọ̀rẹ́ yìí yẹn.
Àwọn èèyàn kan búyà alájẹ ni, tó bá rí nǹkan tó wrong, kò ní cover ẹ̀ o.
Ó máa gbọ́nà, ó tẹ̀ fẹ́ cut ibẹ̀ kan wọ́n sọ fún wájú pé irọ́ mọ̀ ń pa.
Kí n cut nǹkan tẹ̀ sọ yìí jáde.
Bẹ́ẹ̀ ni.
Ok, mo ti gbọ́.
Dájú irọ́ mọ̀ ń pa.
Mo ti gbọ́, máa cut ẹ̀ jáde. Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ máa o.
Yes ma.
Ẹ kú ètò.
Ṣé ń gbọ́? Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, mo really like èyí program tó ń ṣe lálẹ́ yìí. Mo ti wà ń bẹ̀, mo ti wò yín látàrí, mo ti ń tà láti kọ́lẹ̀. So mo gbàdúrà pé Ọlọ́run aláàánú á mú wa délé láyọ̀ lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run á dẹ̀ gbà lọ́wọ́ àwọn olùṣọ́ àgùntàn tó fi tì wá.
Amen.
Ní bá ní mo ti ń tẹ̀lé yín tó ọjọ́ 3 ń bí báyìí because mo ń wá ibi tí mo ti fẹ́ sọ nǹkan tó Ọlọ́run fi rán mi láti jíṣẹ́ tí Ọlọ́run fi rán mi, ṣùgbọ́n nítorí topic yẹn ṣe ìdílé mi, ó attract me, and why I want to join you is because mo rí pé ẹ̀sìn mú bú àwọn èèyàn, èdè ń ṣe blogger anyhow, nítorí ẹ̀ ló jẹ́ kí n fẹ́ sọ ọ̀rọ̀ yẹn. So God be the glory. Orí àánú gbà, orí àánú gbà.
Ṣé ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ? Ẹ jọ̀ọ́, I want a comment pé ẹ̀ ń gbọ́ tàbí ẹ̀ gbọ́. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́? Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Mo fẹ́ kẹ́nìkan comment bóyá ẹ̀ ń gbọ́, torí mi ní Bluetooth mi ní bíbá.
So Ọlọ́run fi ó rán mi níṣẹ́ yẹn láti lọ sọ fún àwọn ènìyàn, torí pé Ọlọ́run jẹ́ nìkan, ó jẹ́ Ọlọ́run tó jẹ́ kó nífẹ̀ẹ́ sí ọkàn wa. It's very very bẹ́ẹ̀ ṣe wà yìí, you are special before God. Kò sí nǹkan ẹlẹ́ṣẹ̀ tó burú jù is special ọ̀hún tí sẹ́ni ẹ bá tó kú sínú ẹ̀ṣẹ̀. So Ọlọ́run wá yan àwọn èèyàn kan tì wá láti jẹ́ pé kó jẹ́ olùdarí fún wa. Lóòótọ́, èmi náà tó wà nínú ayé tó yẹ pé mo gbà pé mo ní pé kò tiẹ̀ sí Ọlọ́run, irọ́ ni wọ́n pa fún wa. Lọ́sàn-án tí Ọlọ́run mú mi lọ sí ló lọ jẹ́ kí n fi ojú mi ara mi rí wípé iná àjò wà fún àwọn ẹlẹ́ṣẹ̀ nígbà tí a ti pèsè àwọn àyè èyí tó better, a very pleasant place fún àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ọmọ Ọlọ́run. Ibi méjèèjì lọ́lọ́run mú mi dé. Nǹkan tí mo ṣe wá jọ yín lénìí ni wípé mo rí wípé gbogbo effort Ọlọ́run fún àwa ènìyàn, àwọn kan wà tó jẹ́ pé wọ́n fi aṣọ ọmọ Ọlọ́run bora, ṣùgbọ́n èṣù ni wọ́n jẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín.
Wọ́n sọ àwọn èèyàn pé àwọn jẹ́ ọmọ Ọlọ́run nígbà tó jẹ́ pé èṣù, olùgbọ̀wọ́ èṣù ni wọ́n jẹ́. So ẹ̀kan ẹ̀ ń sọ wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n jẹ́ ẹ wọ́n gbé ara wọn lọ́gbọ́n bá pásítọ̀. Àwọn kan wà tó jẹ́ pé ìgbàgbọ́ wọn ò tí ì gbè, I understand, tó jẹ́ pé àwọn Ọlọ́run ti mọ̀ pé lẹ́ṣẹ̀ ni wọ́n, ṣùgbọ́n torí pé ó fẹ́ gbà wọ́n là. Irú àwọn pásítọ̀ tí wọ́n wá ń fi tí wọ́n fi tí wọ́n fi ṣekúṣe, tí wọ́n fi ìwàkuwà, tí wọ́n fi ń darí àwọn tó fẹ́ wá sí ọ̀dọ̀ Jésù, tí wọ́n fi ń lé wọn dànù yìí, ẹ̀ṣẹ̀ ló máa jẹ́ fún àwọn lọ́jọ́ ìkẹyìn. Ẹ̀ṣẹ̀ ló máa jẹ́ kan, torí pé Ọlọ́run ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ lẹ́nu yìí o, ó dẹ̀ wá fẹ́ mu wá sínú agbo. Ìwọ tó yẹ kó jẹ́ olùgbọ̀wọ́ fún, ó wá ń ṣe òun ṣe lòdì sí ẹni yẹn. Ìwọ gan ló tún you are chasing them away. Ẹ̀ṣẹ̀ ló máa jẹ́. Ìwọ náà tó jẹ́ kó jẹ́ ọmọ Ọlọ́run, tó jẹ́ obìnrin tó sọ̀rọ̀ ibi òkúta stumbling block tó jẹ́ pé ìwọ gan ló fi ń ṣe ìkọ̀sẹ̀ lọ sí ìjọ. Ó láìkí ọ̀rọ̀ kan tẹ́ sọ lẹ́ẹ̀kan wípé even gbà tí that man of God came to you, ẹ sọ fún wípé kì í ṣe èmi ló máa lò láti fi ṣubú. Ṣe understand? Ó ní kì í ṣe èmi ló máa lò láti fi ṣubú, torí pé kò fẹ́, ẹ̀yin ò fẹ́ jẹ́ kí ẹ̀ṣẹ̀ kó wà ní ọ̀run fún yín. Ẹ̀yin náà kẹ̀lẹ́ rí ẹ̀fẹ́ kùnà ọ̀nà ilé ológo kọ́lọ̀ kó jọ kó mú wa dúró. Sẹ́rí ọ̀rọ̀ kan lọ lọ́wọ́ lórí afẹ́fẹ́ ń sìn, ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí, torí pé Ọlọ́run ní kí n padà lọ sọ fún àwọn ènìyàn, go back to the world, tell them what you have seen.
And renew your way. Lọ sọ fún àwọn èèyàn kan tó ti fi ojú ẹ rí kí ìwọ náà tún ọ̀nà ìṣe gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ ń gbà yẹn. So tí èèyàn kan bá ń lọ sínú ìparun, mi kì í lè dákẹ́. Mi ò mọ. Ọlọ́run á jẹ́ kí Àgbàlá náà kó bá kíní yìí lórí kíní tá à ń ṣe, program tá à ń ṣe yìí, life yìí. Ọlọ́run á jẹ́ kó bá pàdé, á bá fídíò yìí pàdé lágbára lọ́wọ́ náà. There was a time tí mo send chat fún, mo ní, "Go and repent. You know yourself as a sinner. Go and repent and renew your way."
Ṣẹ́yìn mọ̀ Àgbàlá Gabriel as a person ni? Ṣẹ́yìn mọ̀ in person?
Mo ti dé church wọn yẹn rí, mo ti dé.
Kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́yìn lọ?
Nígbà yẹn náà, nǹkan kò tí ì ṣẹlẹ̀ o. Ṣé mo pé ìgbà yẹn tó bẹ̀rẹ̀ sí tó gbé Muyideen gbà yẹn, kí ni attract everybody, and I was so moved pé, ah, how can the child of God be helping people like this? Ó jẹ́ tèmi náà lọ visit ibẹ̀ yẹn wò, kí n tiẹ̀ wò bó ṣe rí. Èkó lè ní gbé, Ìbàdàn níbẹ̀ yẹn. So mo lọ síbẹ̀, mo rí gbogbo ibẹ̀ yẹn bó ṣe rí. I even met Muyideen. Mo pàdé Muyideen báyìí, mo wọ ṣọ́ọ̀pù ẹ̀, àjọsọ̀rọ̀, àjọṣe. Mo wá béèrè lọ́wọ́ mi pé, ṣé o ní fóònù? Nítorí mo fẹ́ gbà nọ́mbà. Ó lóun ò ní fóònù àṣàdẹ́yìn. Olóhùn ah, nígbà ṣe rí gbogbo àwọn tá à ń pera wa ní ọmọ Ọlọ́run. Àwọn míì wà bí wọ́n wá sórí afẹ́fẹ́, wọn máa sọ pé ẹ wọ́n fẹ́ gbé ṣubú. Kò sẹ́ni tó lè gbé anybody ṣubú. Nǹkan tó lè mú èèyàn má ṣubú ni tó bá gbé èèyàn sókè. Nǹkan tó dẹ̀ gbé lókè yẹn náà ló máa determine bóyá o máa ṣubú, ìyẹn náà ló máa determine bóyá o máa wà bẹ́ẹ̀. Ilé tá a bá fi rọ́mọ, èrè ló máa ń wò. Tó bá jẹ́ pé kọ́ ilé yẹn sórí àpáta, kò sí, kò lè yẹ bá wò láyé láyé láyé. Ṣé kò yẹ yín? Tó ìgbà tí ẹlẹ́ẹ̀kejì tí mo pàdé, tí mo pàpà wá mú ẹ, tí mo ìgbà tí kíní ọ̀rọ̀ Muyideen yẹn wá ṣẹlẹ̀ lẹ́lẹ́kejì, tó jẹ́ pé bóyá ó lọ sí ọjà yẹn gbà yẹn, I was so moved torí ẹ mọ̀ ẹni tẹ́ ti ẹ tí yẹn gbọ́ nípa yàtọ̀ sí ẹni tẹ́ jọ sọ̀rọ̀, tẹ́jọ meet ara yín rí. So I was moved. Mo wá lọ sí Ìbàdàn lọ́jọ́ yẹn, mo lọ sí program Bàbá Òjó yẹn, Bàbá Prophet Òjó. So before I went there, mo ti mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ mọ̀ Ìbàdàn, but mo béèrè ọjà bí tó ti lọ ṣe àárù yẹn. Mo wá Muyideen débẹ̀, mi ò rí. Ṣùgbọ́n bí tọ́lọ̀ wá jọ mí lójú, bí tọ́lọ̀ jọ mí lójú dé, ẹ mọ̀ kí n tó lè dá sí ọ̀rọ̀, torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lèèyàn máa dá sí tó máa mú ẹlòmíì dé ìjọba ọ̀run, mí ló dẹ̀ máa múyàn dé inú ọ̀run àpáàdì.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run má jẹ́ ká ṣe ẹjọ́ dá sí.
Àmín.
But because God wants to get me involved, kéèké mi náà rí ohun gbogbo tó ṣẹlẹ̀ báyìí, ó yà mí lẹ́nu. Mo wá rí ẹni tó súnmọ́ Muyideen kankan kankan. Bí mo ṣe wá dé ní church yẹn lọ́jọ́ yẹn, mo pàdé ẹni yẹn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá, gbogbo àwọn tó wà lórí afẹ́fẹ́ ló ń pariwo wípé ṣé àwọn lè gbàdúrà pé irú oore tí ọmọkùnrin yẹn rí, kí ẹbí tiwọn náà rí. Wọ́n pàdé owó lórí ibi tí Àgbàlá sí Muyideen. Gbogbo àwọn tó ń sọ fún ọfẹ́ gbé ṣubú, kó sẹ́ni tó lè gbé anybody ṣubú. Kí ni ìgbà tí wọ́n jọ máa ṣe, ìgbà tí wọ́n jẹ́ pé bóyá èèyàn jọ ń ṣe business kan náà, bóyá èèyàn jọ ń compete lórí anything, kí wọ́n fẹ́ gbé àní kéèyàn má fi iṣẹ́ Ọlọ́run.
Ṣé ẹ lè máa bá wa mẹ́nu bà àwọn incident yẹn ní kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan, ṣókí ṣókí ṣókí, torí time, torí àwọn tó ń lo data?
Ẹ ok, ẹ mo kàn mo lè.
Àwọn eléyìí tẹ́yìn bá mọ̀, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé ìkànnì bíbá yìí tẹ́ wà yìí, àwa òkú léèyàn àdájọ́ yẹn àṣẹ ni bọ̀tá fẹ́ òkòdòrò. Ẹ̀yin tẹ́ lọ, tẹ́ rí Muyideen, ẹ rí ìyàwó ẹ̀ náà?
Ẹ mo rí.
Ó yá.
Àpàdé.
Ẹ máa mẹ́nu bà àwọn incident ẹ ti gbọ́ yẹn, àwọn incident ẹ ti gbọ́ lóríṣiríṣi yẹn. Eléyìí tẹ́ bá rí òkodoro ẹ̀ yẹn, ẹ máa sọ fún wa ní ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan.
Kódà mo bá Mo bá màmá Muyideen kan sọ̀rọ̀. I spoke with that woman lórí fóònù. Ṣé kò yé yín?
Ó yé mi.
Àgbàlá na Muyideen ní alẹ́ ọjọ́ yẹn.
Ẹ Àti gbọ́ bẹ́ẹ̀, wọ́n ló fi owó wedding ta tẹ́tẹ́.
Ìjọ wedding yẹn. Kò fi ta tẹ́tẹ́, ó fi ra aṣọ fún ìyàwó ẹ̀, ó fi ra aṣọ wedding gown.
Rárá o.
Rà fún ìyàwó.
Nǹkan tí Pastor Gabriel sọ ni wípé ó fi pé wọ́n kó owó wedding fún, ó ti lọ fi jí ta tẹ́tẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó Muyideen náà dẹ̀ jáde, òun náà dẹ̀ ló fi ta tẹ́tẹ́.
Àti ẹ wò, ṣe rí gbogbo ìdájọ́ lọ́jọ́ ìkẹyìn ẹ, gbogbo lọ́ta fi ń bo irọ́ yẹn ní ọjọ́ ìkẹyìn ní kálukú á dúró. Gbogbo àwọn tí wọ́n gbèjà lẹ́yìn, tí wọ́n wò báyìí, tí wọ́n kọ́ gbèjà lẹ́yìn yìí, kò sẹ́ni tó máa báyọ̀ kan dúró lọ́jọ́
Ẹ jọ, ẹ tí ẹ má jẹ́ ká fi wàásù kọ̀ọ̀kan sí, ẹ jẹ́ ká máa sọ real real. Kí ló ṣẹlẹ̀?
Ó ní mo ti sọ.
Báwo lẹ̀yin ṣe mọ òkodoro yẹn wípé?
Aṣọ gown yẹn ló lọ rà. Àgbàlá náà dẹ̀ mọ̀ pé wedding gown ló lọ rà lọ́jọ́.
Báwo lẹ̀yin ṣe mọ̀? Ta ló sọ fún yín?
Ah, ok, ìyàwó ẹ̀ ṣàfẹnu sọ. Muyideen nǹkan tó sọ jẹ́ bí ìpín ìpàdé Muyideen ó tún sọ.
Muyideen sọ, ìyàwó ẹ̀ sọ fún yín. Kí ló dé tí ìyàwó ẹ̀ wá parọ́ mọ́ lórí afẹ́fẹ́ dẹ̀?
Èmi mọ̀, I don't know, but mo ṣáà.
Bọ̀kan tí ìyàwó Muyideen sọ fún yín nìyẹn.
Muyideen nǹkan tó sọ lẹ́nu, tó tún sọ lánàá tó yà mí lẹ́nu, lẹ́nu àti òsọ̀rọ̀ débẹ̀.
Ok, ìyàwó Muyideen gangan ló sọ fẹ́yìn tẹ́lẹ̀?
Ẹ ẹ.
Muyideen ẹ̀ṣẹ̀ wá sọ nígbà tó ń gbé jáde yìí.
Ó ṣẹ̀ wá sọ lánàá, bẹ́ẹ̀ ni, lé ní sànà yìí ló ṣe sọ. Èmi àti nítorí àdèsọ àdèjọ sọ. Ṣé kò yẹn tó kí wọ́n lọ fi ra wedding gown ni wọ́n fi ra ní ọjọ́ yẹn. Òde ẹ̀nà ní ló lọ fi ra wedding gown fún ìyàwó ẹ̀. Ó tún ní èmi kò sọ kó tẹ fún mi wá nà láàárọ̀ bọ̀. Mú ìdí sọ nínú tiẹ̀ pé wọ́n tún nà láàárọ̀.
Láàárọ̀ ọjọ́ kejì náà?
Láàárọ̀ ọjọ́ kejì before wedding.
Before the wedding. So ẹ mọ iye àwọn nǹkan.
Ó jẹ̀yà lálẹ́ kí ó tó dọjọ́ ìgbéyàwó, tún jẹ̀yà ní àárọ̀ tó fẹ́ ṣe wedding. Abáyọ tó jẹ́ ìfilẹ̀.
Bẹ́ẹ̀ni, ojú ẹ̀ wù náà, ẹ lójú ẹgbẹ́ kan, ojú ẹ̀ wù náà. Aṣọ tí wọ́n wọ̀ tí ilé tí Muyideen wọ̀, suit tó wọ̀ sọ́rùn yẹn, ẹ mú yẹn tó wọ̀ sọ́rùn yẹn, Àgbàlá ló ní wọ́n àjọ tẹ̀sí tí kò dùn sí lọ́rùn.
Are you sure?
Lówó tí wọ́n gbà fún un.
Ẹ dúró, mo fẹ́ gbọ́ yẹn o. Ẹ dúró, mo fẹ́, ẹ dúró, ẹ farabalẹ̀, torí èmi ṣe fídíò ń gbà yẹn. Mi ì ní gbàgbọ́ wípé ẹ aṣọ Pastor Gabriel wọ̀, because èmi sọ wípé tó bá lọ ra irú ẹ̀ fún kọ́ṣẹ́ material sí lọ́jà ṣán lè máa pé, because atọ́rọ̀ àwọn ọmọ kéèké yẹn náà tí wọ́n tún wọ the same thing.
Ó wò kọ́ lọ́rùn, ṣé kò yẹ yín? But aṣọ ẹ̀ ni wọ́n wọ̀ lọ́jọ́, aṣọ Muyideen, aṣọ suit tí Àgbàlá ti ń lò tipẹ́tipẹ́tipẹ́, wọ́n àjọ ọ̀sẹ̀ títí títí tí kò tún dúró sí lọ́rùn. Ẹ̀yin náà ẹ ṣáà rí bí ṣé ó máa jẹ́ size ẹ̀.
Bóyá owó táwọn èèyàn dá nígbà yẹn ti tán.
Ah, èmi ò mọ bọ́ ṣe ṣe, èmi ò mọ bọ́ ṣe ṣe náà. Pẹ̀lú owó ńlá tó gbà yẹn, kò sí fóònù lọ́wọ́ ọmọkùnrin yẹn, kò sí nǹkan kan. Aṣọ tó aṣọ ọjọ́ ẹ̀yẹ ẹ̀ lè ra ìlú náà ta suit tó bá wá sí Kwari sí àtàdé àrí suit 30,000, ₦40,000. Kò dẹ̀ gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ náà lọ nìbàdàn. Ó lè ra kó fi ṣe wedding. So àìmọye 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 gbé wọn á tún fún ìlú ẹ̀ máa gbà
But but aṣọ tí Ìbùkún wọ̀ yẹn àti bàtà àti everything, wọ́n rà ni. Ṣẹ̀wọ̀n káwọn kan náà tún sọ pé aṣọ ìyàwó pásítọ̀ ló
Bàtà, ó lọ ra wedding gown tó ló fowó rà. Bàtà tó wà lẹ́sẹ̀, bàtà ìyàwó Àgbàlá ni.
Ta ló sọ fún yín?
Ah, oh. Okay, Sherry, I don't want to get anybody involved. Ṣé kò yẹ involved?
And I don't want you to get many people involved.
So bàtà ìyàwó ẹ̀, ó kù òun kan náà, ó kù ẹni tó sọ fún mi àti mi. Kò yẹ yín, bàtà ìyàwó àgbọ̀, gown tó wà lọ́rùn ẹ̀, gown tó lọ rà ní lọ́jọ́ yìí ní méjì lọ́ra tó fi jẹgbà. Kò sí owó bàtà òyọ́ lọ́sùn, ìyàwó ṣe kó bàtà àti sílẹ̀. Àwọn tó wà bẹ̀ tó bá fún ọ ní àyè láti sọ̀rọ̀, ilẹ̀ máa bàjẹ́ náà. Bọ́ àwọn èèyàn tó ń ṣe ni wípé wọ́n silent àwọn èèyàn so that àwọn èèyàn ní lè sọ̀rọ̀ síta, kọ́ lè máa jìyà lọ́nbẹ̀ yẹn. You are silent, you are silent. Ẹni tó jáde ń ṣe tó sọ̀rọ̀ sí kejì yẹn kù, ẹ tuntun use ẹ̀ tó bá ti pé bóyá wọ́n wọ́n tó jẹ́ àwọn aráalé, wọ́n ti tún máa sọ pé àwọn tó dẹ̀ tún bọ́ ọmọ yẹn náà wà bẹ̀tẹ̀ lójú tì. Sẹ́yìn gbàgbà tí irú oore tí ọmọkùnrin tí ó ń ṣe fáwọn kí àwọn ẹbí tí wọn kò gbà. Àwọn ẹ̀dẹ̀ ń fi orúkọ Jésù, ẹ̀dẹ̀ ẹ fi ń parọ́, ẹ fi ń ṣàrúmọ jẹ. Òun náà mọ nǹkan tó ṣe, Àgbàlá mọ nǹkan tó ṣe. Tó bá bọ́ síta lẹ́yìn, tó bá jẹ́wọ́, ẹ̀mọ́kàn ẹ̀rú ń bà mí lórí restitution tó bá mi, because tó bá yẹ pé ọmọ náà ní lóòótọ́, tó bá realize gbogbo mistake, how many restitution ló fẹ́ wá ṣe lẹ́yìn ìgbà tí ilẹ̀ bá ti ṣú tán pẹ̀lú gbogbo nǹkan tó ti bàjẹ́? Àwọn pásítọ̀ tó dẹ̀ súnmọ́, ó yẹ kí wọ́n pè jókòó, torí this is obvious pé ọmọkùnrin yìí ṣe nǹkan tí ò dáa. Ẹ pè jókòó kẹ́ bá tó tọrọ, ẹ má torí nǹkan afẹ́ jẹ ká fi bàbí tá à ń lọ jẹ́ náà.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ṣe mọ̀ wípé àwọn kan claim wípé tí wọ́n bá dáwó fún àwọn pásítọ̀ ń gbà lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé nígbà yẹn ọ̀rẹ́ mi raise owó kan fún Ìbùkún, ó dẹ̀ sì wà ní ọ̀dọ̀ Àgbàlá ńgbà yẹn, kò gbowó lọ́wọ́ Ìbùkún náà.
Ó gbowó, ó gba owó ní ọwọ́ ẹ̀, ó gba owó. Bàbá Òjó yẹn ṣàfún lówó. Bàbá ẹ Prophet Òjó, ó fún ní 500,000.
Yes, àwọn ìyálájẹ́ ọ̀rẹ́ mi náà raise ₦1 million fún wọn.
Bẹ́ẹ̀ ni, ó tún gba owó yẹn, ó wá pàpà ẹ béèrè lọ́wọ́ ìyálájẹ́ ọ̀rẹ́ yìí yẹn. Lẹ́yìn ìgbà tó dáwó yẹn tán, ó tún lọ gba owó lọ́wọ́ ọmọbìnrin, wá fẹjọ́ sùn ìyálájẹ́. Ìyálájẹ́ lọ gba ojú náà, ó lọ gba, ó fèsì.
Àwọn èèyàn kan bú ìyálájẹ́ ni. Tó bá rí nǹkan tó wrong, kò ní cover ẹ̀ o.
Ó fèsì ẹ̀, ó fèsì ẹ̀ pé kí ló dé.
I trust her o.
Ó wá lọ bá padà, ó lọ bá Ìbùkún padà pé kí ló dé ló fi ṣerú nǹkan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí mo fẹ́ gbọ́, wọ́n lè mọ̀ pé ọkùnrin yìí ti ba ilẹ̀ jẹ́ gan. Ṣé kò yẹ yín?
Ok, ìyálájẹ́ padà lọ kí fún Pastor Gabriel, torí mi ò kí ń wo gbogbo ṣe.
Bẹ́ẹ̀ni.
Serious?
Àìmọye ìgbà tọmọ, bẹ́ẹ̀ni, ó lọ bàjá wípé ń gbọ́ kí ló dé tó fi lọ wọ́n ní òun ṣeré ni o. Ẹ àwọn ọmọ ọ̀ṣẹ́ àwọn ló lọ gba owó. Èèyàn mélòó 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 ló ti ṣerú ẹ̀ fún? Àwọn mélòó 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 tó fi lè ṣe bẹ́ẹ̀? Ẹni ìyàwó mọ̀ náà, ìyàwó Muyideen mọ̀. Lẹ́yìn ìgbà tó lọ tó fún lóúnjẹ ni, kò fún ọmọbìnrin yẹn lóúnjẹ náà. Ebi pa mọ́ bẹ́ẹ̀ títí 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 kó tó kúrò ńbẹ̀ nìyẹn.
Ok, inú ilé Muyideen ní lady yẹn ṣì wà ń gbà yẹn.
Nígbà yẹn, ebi pa títí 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 títí, ó gbẹ gidi gan ni. Ẹ̀rọ ẹ̀ máa ṣe nígbà yẹn pé, ah, kí ló wá dé, kí ló dé? Àgbàlá òbí ìjọ tó wá lẹ́yìn, ó ti tó di 2 months later, bóyá bí 3 months, ló wá lọ sọ́dọ̀ Prophet Òjó, tí bàbá yẹn fún ní 500,000. 500,000 yẹn, Àgbàlá wa sọ wípé kó wá sọ ìdá mẹ́wàá bẹ́ẹ̀, kó ra àwọn kan gbà. Ó ní kó lọ kó cash 100,000 wá fún un báyìí. Ó sọ bẹ́ẹ̀.
Cash 100,000, 50,000 gan, 50,000 gan, ìdá mẹ́wàá 500,000.
Ó ní kó lọ kó 100,000 wá fún un báyìí. Ìgbà tó yá sí yẹn náwó tán, wọ́n ṣáà tún gba owó yẹn, wọ́n ní ha, owó ti tán lọ́wọ́ òun, owó ti tán lọ́wọ́ òun.
Òun á bá mi, mo ní ẹ lọ bá pásítọ̀ yìí, ìbọn ẹ̀yin lẹ́ ń kówó fún. Ìgbà tó wáyá ṣá, àgbà táwọn kìíní wá dá àwọn tí ìgbà tí alájẹ wá dá 1 million yẹn fún, ó tún fẹ́ gba ìyẹn. Ìyẹn ọ̀ ṣe mọ̀ pé ó dẹ̀ máa give account fún ẹni tó fún lọ́wọ́ 1 million yẹn tí wá kúkú open up fáwọn yẹn. Lọ́wọ́ dẹ́ka yẹn ni àwọn yẹn fi kọ́ mi nígbà yẹn tó fi lọ bá pé kí lẹ́fà gbogbo wọn yóò tó ń gbowó lórí ìdá mẹ́wàá òṣùwò ló ń sọ lórí owó. Wọ́n máa gbọ́nà bó tẹ̀ bẹ́ẹ̀ kọ́ọ̀tù bẹ̀ kan wọ́n sọ fún wájú pé irọ́ mọ́ pa.
Kí n cut kan tẹ̀ sọ yìí jáde.
Bẹ́ẹ̀ ni.
Ok, mo ti gbọ́.
Dágbé irọ́ mọ́ pa.
Mo ti gbọ́, máa cut ẹ̀ jáde.
Ó mọ̀ nǹkan, òun gbọ́ mọ̀ nǹkan tó ṣe fáwọn ọmọbìnrin yẹn náà tí yẹn fi kúrò ńbẹ̀ yẹn. Gbogbo àwọn protocols yẹn, gbogbo náà mọ̀ náà.
Kí lẹ ló ṣẹlẹ̀?
Ọkùnrin yẹn pé lọ́gbà gbogbo àwọn protocols tó ń tẹ̀lé àgbàlá, ògógóró ni gbogbo wọn mu. Kò sọ́mọ Ọlọ́run kankan láàrin wọn, ògógóró ni gbogbo wọn mu. Ẹ mọ̀ nǹkan tó ń fojú ọmọbìnrin yìí rí ńgbà yẹn nígbà tí ní ìgbìntẹ̀ wà lọ́tọ̀ wọ́n, torí pé mi ò mọ reason tó yẹ pé nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀, ó mọ̀ pé lóòótọ́, ẹ mọ̀ pé kò yí lọ́dọ̀ ẹni tó bá help yẹn, bóyá kéèyàn sọ òótọ́. Ṣùgbọ́n nígbà tí kìíní yẹn ṣẹlẹ̀, wá ti sọ pé ẹ ṣáà má bínú, kò yẹ kó cover anybody. Nǹkan tí mo fi bá ìyàwó mi ìdíjà nígbà yẹn.
Ok, ó ń cover pastor, wa ń parọ́ mọ́ Muyideen yẹn náà.
Ẹ ẹ.
Ṣé kó parọ́ mọ́ Muyideen ni?
Bẹ́ẹ̀ ni.
Òun náà dẹ̀ mọ̀ pé ó ń parọ́ mọ́ Muyideen ni.
Ṣé kò wá mọ́ ni? Ṣé gbogbo nǹkan tọmọ yẹn ṣe bóun náà mọ̀ pé ìyá jẹ bọ̀bọ̀ yẹn? Ó mọ̀ náà, ìbò sọ fún mi, ó sọ fún mi náà, ó ní òun gbọ́ bọ́ ṣe ń tìkì òun kò dàpọ̀ bí pé Ọlọ́run máa ti wá oúnjẹ wá síbi tó há. You cannot see the truth. Kálẹ̀ mi ní lóòótọ́ kò yí dìbò máa rí àtọ́tọ́ ẹ bá ń bẹ̀ wọ́n.
Nǹkan tá a ṣe máa ń sọ wípé ká tọ́jú, mo máa ń sọ fáwọn èèyàn, ṣe rí ọ̀rọ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn can understand it. Like, èmi ò lè support Muyideen ní time yẹn, torí gbogbo àwọn characters tó máa ń tó so mọ́ gambling, ẹni tó ń gamble ó máa ń nànà kùnà, ẹni tó ń gamble ó máa ń parọ́, ẹni tó ń gamble ó máa ń lu jìbìtì pàápàá, because gbogbo ọ̀nà tó fi máa lọ gamble, gamble, gamble ló máa máa wá. Tó bá jẹ́ wípé Muyideen ń tọ́jú ìwà ẹ̀, ṣe mọ̀ tí ò kí ń ṣe nǹkan tó ń ṣe nìyẹn kó tó di wípé ó débẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ò bá tà létí àwọn èèyàn. So ẹ má bú àwọn ènìyàn tí wọ́n bá Muyideen. At least gbogbo ẹ mọ̀ pé bí gbogbo wa ṣe, bí àwọn tó tí ò support ẹ̀ pátápátá náà ṣe kó tá a ṣe kóró mọ́ nígbà yẹn, ayé Muyideen ti yí padà. Torí téèyàn bá fẹ́ kọ́ ọmọ gbọ́n, èèyàn ò gbúdọ̀ máa fọwọ́ ra ọmọ lórí. Ayé Muyideen ti yí padà. I was very glad, though mo rí ó ń ṣe POS, but ó look more handsome, ó yàtọ̀, Ọlọ́run, ó yàtọ̀ gan ju gbẹ̀jẹ̀ ìgbà tó ń tẹ̀lé àwọn àfáà yẹn gan.
Àgbàlá kò ń ṣe àgbàlá ló jẹ́ kó yàtọ̀, ṣé kò yẹ?
Ẹ get kan tí mò ń sọ. Mo ní ó ti fi gbogbo àwọn ìwà burúkú yẹn sílẹ̀, wípé ń sìn Muyideen ti yàtọ̀. Ṣé bó ti kúrò lọ́dọ̀ Àgbàlá ti pẹ́? Mi ì sọ pé Àgbàlá ló jẹ́ kó yàtọ̀, but incident pé Àgbàlá mú wá sọ́dọ̀ rẹ̀ yẹn, tí wàhálà yẹn ṣẹlẹ̀ yẹn, ó gba àwọn ìwà burúkú kan dànù lọ́wọ́ Muyideen. Nǹkan tí mò ń tọ́ láti sọ yẹn pé gbogbo àwọn tí wọ́n ń bu nígbà yẹn náà, at least èébú yẹn ṣe nǹkan kan nínú ayé ẹ̀. Á ṣàríra ẹ̀, á ríra ẹ̀ wípé àṣetẹ́tẹ́ ò dá lóòótọ́, àṣekèjé èèyàn ò léèyàn lẹ́yìn, torí kì í jẹ́ èèyàn ò léèyàn lẹ́yìn o. So nǹkan tí ò jẹ́ kémi support ẹ̀ nígbà yẹn nìyẹn, torí téèyàn bá ń ta tẹ́ tí àwọn onítẹ́tẹ́ màmá ń fìyàwó dúró. Nígbà tí mo ṣe ọ̀rọ̀ tẹ́tẹ́ lórí program mi, woman kan sọ fún mi pé nítorí òun kò lé ọkọ nìyẹn tí ọkọ rẹ̀ fi ta tẹ́tẹ́, pé tóun bá tó fi gamble, táwọn ọ̀rẹ́ méjì wá wọlé táwọn ìní ọkọ rẹ̀, wọ́n fẹ́ báyàwó sùn, ọ̀rẹ́ méjì, ó fìyàwó rẹ̀ ṣe, ó fìyàwó ẹ̀ ta tẹ́tẹ́.
Ìgbà tí
Mo gbádùn yín.
Ebi ń pa ọmọkùnrin yẹn níbẹ̀ yẹn, òun ló ṣe ń lọ, ló fi ń wá mìíràn sí leave.
Ebi báwo?
Ebi ń pa.
Ṣé wọ́n kàn kọ́lé fún wọn, kò sóúnjẹ, kò ṣé bó fún níṣẹ́?
Kò sí iṣẹ́ wo ló fún àní nínú ibi ṣọ́ọ̀ṣì wọn yẹn, ó jìnnà sínú fẹ̀. Àwọn tó dẹ̀ wá bẹ́ẹ̀, àwọn arúgbó ló ń wà bẹ́ẹ̀, àwọn arúgbó ló ń wá, àwọn alárùn lẹ́yìn ọkàn tó bá gé lẹ́sẹ̀, wọ́n máa yọ káńsà lójú. Àwọn tó ń wá sí ibẹ̀ yẹn nìyẹn. So àwọn yẹn, some of them, they are not using for níbi pọ́n máa láwọn bẹ̀rẹ̀ àṣẹ́sẹ̀.
Ọjà yẹn ò lè tà ń bẹ̀ yẹn lẹ́ ń sọ.
Kò lè tà ń bẹ̀, kò tà ń bẹ̀, kò dẹ̀ gba owó kan, kò tẹ̀ sọ pé à spend the time tó máa fi wà òkè orí àwọn náà 100,000 sí àpò kò fi máa manage gbogbo pẹ̀lú gbogbo tó gbà lọ́wọ́ wọn. Kò sí kò cash kan kò dé ọwọ́ ọmọkùnrin yẹn, ìyẹn wọ ẹ̀ Muyideen. So nǹkan tó bá tà bẹ́ẹ̀ ni wọ́n manage ọ̀dẹ̀ rọ́jà kà nínú ibi tó wà yẹn. So ẹni òṣùpá yẹn náà gbọ́n gbàgbà gbàlá ń sọ pé wọ́n bá wọn ṣiṣẹ́, ń gba 10,000.
Bẹ́ẹ̀ni.
10,000 ní every week.
Mo gbọ́ yẹn.
Nǹkan tó sọ nìyẹn. So ọlápọ̀ bá ṣe cleaning nínú ilé yẹn ló fi ń fún mi 10,000 yẹn ní, that means 40,000 in a month. So ìbò kan ṣèbí ìyàwó ṣèbí ó kó ọjà yẹn sílẹ̀ ń bẹ̀ yẹn, mi ò ṣe rògbò ṣèbó kó ọjà ẹlẹ́kùn tí nǹkan jà ló ń gbà yẹn tí ìyàwó fi wà ń ṣọ́ọ̀bù. Ṣé ìyàwó ló ń jẹjẹ ni?
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, mi ò èmi Christian.
Ọlọ́run á dáríjà wa ẹlẹ́ṣẹ̀ o.
Àìmọye ìgbà tó máa ní ebi ń pa mí, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ bá mi send owó kí n mú, kí n ra rice, kí n ra gàrí sílé kí n mú.
Ok, sí ẹ̀yin gangan?
Bẹ́ẹ̀ ni. Tó gbogbo ọjà ò tà ní ibẹ̀ yẹn débi pé bóyá ó máa rówó ná. Tó gbogbo ìgbà tó bá ti wà ní tó bá ti everything bá ti tight, so kò sí option ju pé nǹkan tó ti mọ̀ ṣe tẹ́lẹ̀, ó máa lọ síbẹ̀ yẹn. Lọ ta gíráàmù, bóyá Ọlọ́run á jẹ́ kó wọlé láti bẹ̀.
Ẹ̀ẹ́, ó dáa.
Ẹni tí ò bá débẹ̀, Ọlọ́run fẹ́ kí mi rí òótọ́, òun ló jẹ́ kí n lọ sí side ibẹ̀ yẹn lọ́jọ́ yẹn, because mi tẹ̀ ní intention àtẹ̀sí mo kàn ní wẹ́ẹ́ máa rí lọ́jà mi ìbẹ̀rẹ̀, but God wanted me to know the truth fún mi ṣeré ẹni tó súnmọ́ ló yẹ jẹ́ kí n wá mọ gbogbo tó ẹ̀. So bí àgbàlagbà ọmọ fún rẹ̀, àwọn tí ò mọ̀ kan òun wá ń sọ pé ẹ wọ́n fẹ́ gbé ṣubú ni, ẹni tó bá ní pé kìíní kan kó tó ń ṣépè káàkiri. Mo jẹ́ máa ń sọ fẹ́ lómi tí máa ní ẹ̀ka sà pẹ̀lú pé irú orí tó sọ kó ṣe fún yẹn, ọmọ tiẹ̀ náà rí wẹ́gbà.
Àná èèyàn lè ṣe é pé fáwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ mọ̀ fáwọn èèyàn, àwọn èèyàn ò débẹ̀. Ah no, ẹ mọ̀ pé nǹkan táwọn èèyàn ń rí lọ́nkán yẹn, ó wà flashy. Ah.
Ó wà flashy.
Ó wà flashy. Ẹ ṣe mọ̀ bóyá bẹ́ẹ̀ mi ṣe máa ń dájọ́, bẹ́ẹ̀ mi ṣe máa ń wo nǹkan, bí mo ṣe máa ń view nǹkan ló máa ń jẹ́ kó dàbí ìgbà tó jẹ́ pé àbí mò ń gbé sí ọkọ̀ lẹ́yìn, àbí mò ń support nǹkan. Ṣe mọ̀, naturally àwọn nǹkan tá à ń rí yẹn wà flashy. Àti mọ́lẹ̀ ìdè àti fún onílẹ̀ o, ká tó ṣẹ́jú pẹ́ àti kọ́lé ẹ̀ parí, èèyàn wá máa bú ẹni èèyàn bẹ́ẹ̀ yẹn. So nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n kọ́lé parí yẹn kò hàn séèyàn náà. So a lè bú àwọn ènìyàn yẹn, a lè bú àwọn èèyàn yẹn.
Àwọn tó wá ké síta tẹ tí wọ́n ń parọ́ tẹ tí wọ́n sọ pé ẹ mórí, ẹ mórí ṣe débẹ̀ ókè, báwo ló ṣe máa ṣe nǹkan tó dáa fún yàn, kó máa gbélé tó dáa, kó dẹ̀ wá òkè, kó wá ní pé báyìí tó ṣe
Tóbi dẹ̀ máa pààyàn, kéèyàn wá sá kúrò níbi ìgbádùn.
Kó wá sá kúrò ńbẹ̀.
Of course. Ẹ ok, ṣe mọ̀ sí irú ìyá àbèjì ọmọ aráyé le, ẹni tí ò bá wà reasonable a máa bú ìyá yẹn, á ti gbàgbé pé ìyá àbèjì ọmọ aráyé lè kì í ṣe ọmọ àgbẹ̀ kọ́rùn roko. But sẹ́ Muyideen ò lè jàre lọ́dọ̀ mi nígbà yẹn láíláí, kò lè jàre nítorí pé òun gangan kò wà téèyàn fi lè jà. Ah yes, Muyideen ò lè jàre lọ́dọ̀ tèmi nígbà yẹn o, nítorí wípé nǹkan tí Muyideen ṣe àti bí Muyideen ṣe débẹ̀ àti wà tí Muyideen ń wù àti bó ṣe ń lo life ẹ̀, kò lè jàre.
Ẹ mọ̀ kó tó wà nílẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀.
Ó ṣẹ́yìn lẹ pè mí lọ́jọ́ yẹn?
Bẹ́ẹ̀ni.
Oh.
Bẹ́ẹ̀ni.
Èmi àti yín sọ̀rọ̀ in details.
Èmi ni.
Ẹ̀hẹ́, ó ti dé padà, ó yá, mò ń gbọ́ yín.
Ok, mo ní mo gbọ́ tí bàbá kan sọ lórí nínú fídíò ẹ̀ pé Àgbàlá bí tó ní respect á máa dọ̀bálẹ̀ fún gbogbo àwọn èèyàn. Ẹ wo, kò sẹ́ni kó ó lè máa parọ́ tán èèyàn, ṣùgbọ́n náà tó dá ẹ mọ̀, ẹ mọ̀ everything about you. Tó bá dé inú compound Àgbàlá yẹn, tó bá sọ̀rọ̀ sí ẹ báyìí, á dàgbọ́ lọ́n kọ́ ló ṣẹ̀dá ẹ̀.
Ẹ sọ pé lọ́ọ̀.
Ó máa sọ̀rọ̀ sí èèyàn ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó ṣẹ̀dá ayé àti ọ̀run, ó ń gbọ́ nǹkan tí mo sọ. Á sọ̀rọ̀ sí èèyàn bí ẹni pé Ọlọ́run kan ló ṣẹ̀dá wọn ni. A máa wò pé ha, ìbọn ọmọkùnrin kan ọ̀rọ̀ ìbọn ọmọdé ni wọ́n pe ẹni yìí nà yóò kó dàgbà jù bẹ́ẹ̀ lọ nínú níbi táwa ti ń ṣe ẹ̀sìn ibi tó bá dàgbà jù bẹ́ẹ̀ lọ, with respect you speak to people. Á sọ̀rọ̀ tí wọ́n bẹ́ẹ̀ gbọ́n ṣe láti ó dẹ̀ wá ń ṣe, wọ́n á máa ṣojú ayé, á máa dọ̀bálẹ̀ káàkiri, á máa káwọn.
Are you sure of what you're saying?
Ah, ah. Ọlọ́run tó dá mi, tó dá gbogbo ayé, ó gbọ́ nǹkan, ó mọ nǹkan tí mo sọ yìí. Ó máa sọ̀rọ̀ sí ibi ẹni pé Ọlọ́run kan ló ṣe ẹ̀dá yìí. Àwa dojú wa fídíò, a máa ṣe bí ẹrù ìyàwó ilé ẹ̀kan tó bá bí pé ẹ wò ó ṣe rí àǹtí, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ deep.
Ẹ sọ̀rọ̀.
Lọ ṣe ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ deep, ẹ má jẹ́ kó ní ó ní reason tí mo ti fẹ́ sọ àwọn ibẹ̀ yẹn.
Ah, ẹ̀yin máa wọn nǹkan gan o.
I don't want to get anybody involved. So èyí tí tó tí mo ti sọ yẹn, lóòótọ́ ló Muyideen jìyà lọ́wọ́ ẹ̀, ìyàwó Muyideen jìyà, ó jìyà kúrò ń bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bọ́ ọmọbìnrin yẹn ò sọ̀rọ̀ torí kò fẹ́ ṣe Àgbàlá. Kò fẹ́ ṣe Àgbàlá.
Ẹnu Ẹnu ibi tí mo ti ń bínú sí ìbùkún báyìí o, mo ti ń bínú sí ìbùkún báyìí mà. Kò fẹ́ ṣe Àgbàlá, ó wá parọ́ mọ́ Muyideen. Kò fẹ́ ṣe Àgbàlá, ó wá pa kí ló dé? Ṣe dandan ni kó sọ̀rọ̀ ni? Dóònà mo wò wípé tí ọwọ́ tó bá wà pẹ̀lú yàn náà bá ṣe jù, wọ́n á máa sọ nǹkan tí yóò sọ sí lẹ́nu. Gbogbo èèyàn lè bold.
Ó máa drag ẹ náà ni.
Gbogbo èèyàn àbọ̀ tó bá yẹ kó bẹ̀rù Ọlọ́run, ó yẹ kó bẹ̀rù Ọlọ́run. Inú mi dùn lẹ́nu wípé òtítọ́ yẹn jáde ń bí ń sìn. So ẹ ti rí sí tẹ́ ṣe lè bú àwọn èèyàn tó bá ń sọ̀rọ̀, because nǹkan tó sọ fún wa nìyẹn. Àdẹ̀rẹ́ nìkankan tó ohun tó ní kálukú ń gbọ́ àti nǹkan tó ń rí. Even àwọn bloggers, ohun tí wọ́n ń gbọ́, ohun tí wọ́n ń rí ni wọ́n ń sọ̀rọ̀ bá ṣe rí. Blogger mi máa bọ́ síta torí pé mi ò kì í ṣe blogger ni o. So mo mọ reason táwọn bloggers yẹn ṣe máa ń bọ́ síta tí wọ́n máa sọ̀rọ̀ wa. Ohun tí nǹkan àṣírí tí àwọn èèyàn máa ń fi hàn ní abẹ́lẹ̀, Ṣe mọ̀, ara àwọn bloggers ò kí ń gbà tó tó sọ fún wọn, wá ti set camera and they will come out and they will be saying it as if they are there. Àwọn èèyàn ló gbélé wọn lọ́wọ́. Ṣe ti understand? Mo rántí pé mi àti yín sọ àwọn ọ̀rọ̀ kan jìnnà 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 jìnnà, àkànṣọ̀rọ̀ Muyideen àtìyàwó rẹ̀ in details. Ọ̀tọ̀ nìkan tá a sọ lọ́jọ́ yẹn. Mo rántí tẹ́ sọ̀rọ̀ pé Olúwa fi ìran kan hàn yín, ẹ lọ́rùn àpáàdì ẹ̀ṣìn kìíní kan. Mi mọ̀ pé ẹ̀yin ni mo ti má kì í sìn. You understand? So ẹ wo àwọn nǹkan tá a dìjọ́ sọ yẹn. Ṣé àwọn pé kí n ti bọ́ síta kí n máa sọ pé because kọjá later mọ̀ pé káwọn èèyàn lè mọ̀ wípé mo mọ àwọn realities kan. Then most of àwọn nǹkan tá a sọ, even àwọn nǹkan tá a sọ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ni mo ti gbọ́ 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 gbọ́. Àwọn èèyàn míì tó ṣẹlẹ̀ sí tán pè mí, tán sọ gbogbo ẹ̀, tán ṣe gbogbo ẹ̀, màá kàn sọ fún wọn wípé kọlọ́run kò sí tí wàá ṣe pé ẹ pè wọlé ń sìn. So eléyìí tẹ́fẹ́ mẹ́mu nínú ilé yẹn náà, mo gbọ́ much nípa ẹ̀, but inú mi máa dùn bá a ṣe sọ yẹn, ó wà òkè. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ, ẹ má jẹ́ káwa nìkan sọ gbogbo ẹ̀ tán. So it is well. Ẹ ṣe èyí tá a sọ yẹn náà tó díẹ̀ tó nínú kò ní nǹkan. Ẹ mọ̀jọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ ò pa wá.
Àbí o.
Ẹ má jẹ́ àjọrọ̀ lọ́rọ̀, ẹ má jẹ́ àjọrọ̀ lọ́rọ̀ ò pa wá. But inú mi dùn lálẹ́ yìí. Kókó ẹyọ kan tí mo rí dìmú jù lọ tó múnú mi dùn ẹ̀ mọ́, torí mi ò like, mi like jẹ bí o, mi dẹ̀ like ń fìyà jẹ mi. Bí Muyideen ti wulẹ̀ kí ó má níwà tó tàbí pé kó ṣe pé nígbà tó débẹ̀, ó yẹ kó change. Ó yẹ kó change nígbà tó débẹ̀, tó bá mú un lọ́wọ́ tó yẹ kó fi mú. So and ṣe àwọn pé kò pẹ́ tó débẹ̀ tí gbogbo ẹ̀ fi ń dàrú wùrùwùrù, so anybody, everybody lè believe pé kó ti change. But pé wọ́n sọ fún wa wípé ó fi owó aṣọ, owó tó kó fún ta tẹ́tẹ́, ṣùgbọ́n tó yẹ pé nítorí pé ó lọ ra aṣọ wedding ló ṣe jìyà, ó dùn mí díẹ̀ wípé Ìbùkún náà dẹ̀ wá sọ wípé ẹyin ó lọ fowó ta tẹ́tẹ́ ló ṣe jìyà, tó dẹ̀ mọ̀ wípé aṣọ wedding ló lọ fowó rà. So Wọ́n ṣàtẹ̀ ti lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Wedding ní fowó rà. Ẹni náà ló fi sọ fún un. Ẹ wọ́n ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ibi Ìbùkún gan ló fi ẹnu sọ fún mi fún owó aṣọ yẹn ló lọ rà.
But kí ni Kí ni Ìbùkún sọ wípé ó dé tóun ṣe tóun ò ṣe lè sọ òótọ́ nígbà tóun tán gbé? Ókè, ṣe ọ̀pá àwọn náà ni wọ́n gbé sílẹ̀ pé kó máa sọ̀rọ̀?
Ẹ olúwa wọn ló tàn kíní sí lójú. Ṣèbí nígbà tí ìgbà yẹn nínú fi bí kíní gbà tó wà lọ́jà pé ìyàwó òun ń pé èyí pé àgbàlá ń bá ṣe ni, tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé wọ́n á gbé fídíò sójú ẹ̀?
Ókè, ìyẹn ni Muyideen ṣe sọ pé ó ń báyàwó òun lájọṣepọ̀. Ah, Muyideen, ẹ wọ̀rọ̀ Muyideen ti sú mi o. Ṣe mọ̀ pé lórí interview kan tó grant, ó lójú mi báyìí ni mo wà ń bẹ́ẹ̀ báyìí, tójú mi báyìí ní ṣe ń báyàwó òun.
Ìbùkún fi Báíbù, ó fi ọjọ́ ìkẹyìn, ó fi búra pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ láàrin wọn. Ń pé ìyẹn ló fi ẹgbẹ́ ló bá mi lẹ́rìí jù láti sọ pé ní ọjọ́ ìkẹyìn o, kí n kóun má rí ibi wọlé, kí wọ́n kí ìjọba ọ̀run kílẹ̀ pẹ̀ kó tì mọ́ òun tó bá jẹ́ kó ṣe.
Kó kánlẹ̀ ìwà ìjọba ọ̀run kóun náà change ni, torí wọ́n lè set camera sí lójú yẹn, kò bá dá ìbá sọ̀rọ̀ lọ́bùnmí. Tó bá ní kó sọ wípé tẹ́tẹ́ ni Muyideen fowó pa, ó yẹ kó sọ pé àdájì, ẹ má jẹ́ ń parọ́ mọ́, ẹ má wulẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, kó dẹ̀ sọ míì. Kò sí bẹ́ẹ̀ ni náà ṣe lè kàǹkà tún mi tó máa tá máa ní pé kí n máa parọ́ mọ́yàn, bọ̀ tá a ṣe jura wa lọ, ṣe mọ̀. Nígbà tí ṣe pọ́n mú mi lọ sí ẹ̀wọ̀n tí ilẹ̀ ṣe pé wọ́n gbé kinní sílẹ̀ kan fẹ́ pa mí, tí mo dẹ̀ mọ̀ pé nǹkan tó tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ parọ́ mọ́ òun ni, ẹ dẹ̀ fẹ́ kí n parọ́ mọ́yàn mi ní dáhùn, ẹ má jẹ́ sọ̀rọ̀ débẹ̀. Simple as ABC now. Ọlọ́run ní jẹ́ kí gbogbo wa níṣòro ṣá. N tá à ń pè níṣòro nìyẹn. Tí wáyé pé bí òun náà ṣe dáyé, òun náà ti rí tajé ṣe, kò sẹ́nì kankan tó máa fi gbogbo rádaràda yẹn lọ. It is well.
Nǹkan dà fóun náà ni, òun náà ti wà òkè tẹ́lẹ̀.
Ó ti wà òkè ńsìn.
Òun onígbà yẹn ṣe bó ti fún nǹkan tó pàdé, ó ti lo mọ́tò, ó ń lo mọ́tò, ó ń lo everything tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nǹkan ló jà fún gbà yẹn.
Ìyá.
Tó fi wá di pé
Ó ń lo mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣọ́ọ̀fù ògùn mú gan náà ni, torí mi ò mọ graduate now. Kí ni graduate wà lọ́dọ̀ Muyideen now? Ṣán lè wà compatible gan? Wọ́n lè wà compatible o.
Wọ́n wà compatible.
Wọ́n lè wà compatible because gap tó wà láàrin wọn yẹn gan kò lè jẹ́ kí, torí àwàdà ni Muyideen ni ó mọ̀ ṣe o, yóò sì mọ̀ sọ̀rọ̀ gbàgbà. Òun á dẹ̀ fẹ́ kó wà modest, òun máa fẹ́ kó wà modest, kò dẹ̀ sí bóyá fẹ́ ṣe.
Ẹ ti mọ̀ wá Muyideen.
Yes now.
Àwọn ọ̀rọ̀ máa gbọ́rọ̀ ọ̀rọ̀ ńlá gbàǹdà lùyàn lórí ọmọkùnrin yẹn.
Ọ̀rọ̀ lágbàǹgbà ló máa sọ bó bá ṣe, ó dẹ̀ máa ẹ̀rọ òwe bí mo ṣe ń wo kíní yẹn lẹ́nu. Mo tún wá ní àmú ní kò possible now kágbàlà wa bọ́ta kó wá máa ní ó yá kí wọ́ bọ́ sórí bẹ́ẹ̀dì kó máa bá alájọṣepọ̀ lójú ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ti à ń gbàgbọ́.
Kò ní mínì sí mi, èmi ò ní mínì, èmi ò ní mínì sọ́dọ̀ ti tèmi pẹ̀lú yẹn, ṣùgbọ́n àgbàlá náà láàrin àwọn tó ń ṣe lórí ń bẹ̀, ó ń ṣerú ẹ̀ pẹ̀lú wọn. Bọ̀ èmi ò nígbà tí ẹ̀yìn ẹ̀ ti wẹ̀rẹ̀ mọ́ lọ́dọ̀ mi, torí pé ó fi ìjọ yẹn fi ṣépè, ó dẹ̀ gbé báìbù báyìí, ó tún ló ní online kan ló ti gbé báìbù tó tún ṣe tó ṣépè yẹn, tó bá jẹ́ báyìí pé èkó tó wà ní Bíbélì kò jẹ́ tó.
Kó mọ̀ wípé èèyàn kì í fi báíbù ṣépè lórí irọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ó dà, my sister, ẹ já lọ sùn. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa, Vigent Kama, ẹ ṣé o. Ok, ṣe bẹ́yìn lẹ kọ "I want to call you"? Mo ti rórúkọ yẹn, má jẹ́ sọ.
Ẹ ṣé o, Aunty Tóyìn.
Ó dàárọ̀.
God bless you, my darling sister. Love you. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o, gbẹ̀yìn tẹ́tí wà pẹ̀lú. Okay, let me read some comments. Ẹ̀yà èmi máa yes, káwọn àṣẹ torí ẹ̀ ló lọ ṣọ́ọ̀ṣì mọ́, torí pé àwọn òyìnbó ń lọ ṣọ́ọ̀ṣì léraléra. Kí ni òkè? Àgbàlá is too full of himself, too much veto power, threatening people with ọmọ ayé on top waiting. Hey, God bless you, my sister. Most of us need to apologize to Muideen. Honestly, the case pay me. Me, I no go apologize to Muideen, no. Me, I no go apologize. Èmi ti bá Àgbàlá wí wípé Àgbàlá nà, ṣùgbọ́n I no go apologize. Wọ́n yín ṣe yẹn kọ́ náà yín ṣe ń sìn tó ti change dáadáa yìí. Tí a bá tún ṣe, mo lè apologize, but nígbà yẹn ó ní ìdí ọwọ́ líle káyẹ̀ bá lè change. We go apologize to Muyideen on top wetin tó náà bá máa ṣoríire tó ń ṣe iṣẹ́, anybody máa ṣe kínní ni. Ojú ti farabalẹ̀, ó ti rí mú. Bẹ́ẹ̀ ni, àǹtí Ayẹ̀kẹ́, ìdọ̀bálẹ̀ ò kì í ṣe wá o. Believe everything you see on social media at your own risk. Ìyàwó Muyideen ló jẹ́ kémi gbàgbọ́ wípé ṣe ló fi owó ta tẹ́tẹ́, so I won't apologize to Muyideen. Ìyàwó Muyideen ló máa apologize fún. Òun náà ò dẹ̀ jẹ̀bi, torí bá a ṣe ń sọ yẹn, mo ti ro oríṣiríṣi nǹkan tó ṣeé ṣe kó ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ ká rí ṣòro, so people should not drag her for that, because àwa èèyàn a kàn máa ń búyàn ni. Ọlọ́run ní jẹ́ kí ṣòro ká wa mọ́kànnà. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ̀kan, máa kọ́kọ́ fi ara mi sínú shoe yẹn, máa lọ wọ shoe yẹn, máa lọ wọ shoe yẹn. Gbogbo tó surround ẹni yẹn, máa kó surround ara mi, máa wá dúró nínú shoe yẹn, máa wá wò bóyá nǹkan tẹ́ni yẹn ṣe, bóyá mo lè escape ẹ̀. Ó ní ẹjọ́ dídá mi ṣe máa ń rí bákanbákan, ẹ understand? Ṣé wọn pẹ́ ọ̀rọ̀ ìyá àbíjọ máa rí lẹ́sìn, ọmọ ìyá àbíjọ ya kó lọ wáṣẹ́ ṣe. Ah, ó yẹ káwọn gan ṣiṣẹ́. Ọmọ ìyá àbèjì yẹn, kí ló ń gan ṣe tóun ṣiṣẹ́? Ah, in the midst of ìṣòro, ọmọ kìíní kú, ìkejì kú, ìkan kò so business ó lọ, ìyá wa ń sick, ó nìkan dẹ̀ ló kù fún ìyá. Wọ́n wá wà pẹ̀lú ìyá láti ibìkan síbì kan, wọ́n wá rówó lé san. Ẹni tí ò rówó lé san òró oúnjẹ jẹ. Béèyàn bá gbé ohun gbogbo kìíní ta, gbogbo ọjà tá a ṣe fún ìyá, testimony tí ó ti run tán. Adúrú gbogbo nǹkan tara yẹn ta nípa mélòó ni gbogbo testimony kí náà ń jẹ, ó ti run tán lórí àìsàn inú rírun. Inú rírun lásán ló ṣe run testimony nsìn. Ká tó máa sọ drugs, wọ́n máa gbé wọn wọ́n á rògùn tí wàá ṣe kọ́ lọ́run kan kó sáré fi Folúkẹ́ Dáramọ́lá ṣe gàrí tíra wọn, bóyá ìyá àbèjì ò bá sún sẹ́gbẹ̀ẹ́ títì, tàbí Ọlọ́run tọ́lọ́run ní jẹ́ kí ṣòro wọn kó tó bẹ́ẹ̀. So kọ́mọ ìyá àbèjì lọ wá ṣe ṣe good pẹ̀lú ìrànlọ́wọ́ àti àánú ẹ̀yin èèyàn tẹ̀ ń sọ. Ah, problem. Ah, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí, Ọlọ́run ní já rí o. Ah, problem. Torí bóyá torí pé mi dẹ̀ ti handle àwọn tó ní problems dáadáa, mo ti súnmọ́ àwọn èèyàn tó ní ìṣòro, mo ti àbí bí mo ṣe máa ń ronú, bí mo ṣe máa ń ronú máa ń yàtọ̀, ó máa ń yàtọ̀ gan. Kò ń fẹ́ tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́rùn, because àwọn èèyàn máa ń fẹ́ kí n tẹ̀sí ibi tán tẹ̀sí, màá dẹ̀ ti kọjá ibi tán sọ yẹn. Ẹ wo irú ìyàwó Muyideen tá à ń sọ yìí sìn, everybody kọ́ lè máa jáde, irọ́ ló pa mọ́ Muyideen, ìyàwó òṣì ni ẹ́, ìyàwó kinní kan ni ẹ́. Ṣùgbọ́n ibi tó ti fẹ́ sọ òótọ́ ni wọ́n ti set camera sí lójú, ibi tó ti ń gbà ràn lọ́wọ́lọ́wọ́, nǹkan tó dẹ̀ fẹ́ kó sọ leléyìí, wà wá ní rárá lójú ìbọn wọ́n sì bú o. So mi lè bú, because boldness tí ẹlòmíì máa sọ wípé òun ní ó lè má ní, then kò síbi tán fẹ́ lọ. That's what we gathered. I don't want to say much, mi ìfẹ́ tó sọ tí ò ṣẹlẹ̀. God bless everybody. Àmúrẹ́yìn kan sìn o, kíní yẹn ń lọ sókè, ń lọ sílẹ̀ ni kò jẹ́ kí n rí Adénúgà. Òun rí yín o, Adénúgà Alaba Adélékè, mo rí yẹn náà mú. Yes, Kama, I love you. Ẹwẹ́ já lọ sùn, ó dàárọ̀. Good night, love you all. Connection kúrò jàre, ó tẹ̀ ẹ̀ bẹ́tà báyìí.
Yá, ẹ ṣé gan ẹ̀yin bàbá mi, ẹ̀yin mọ̀mọ́ mi tí ẹ̀ ń bá wa bọ̀ látàárọ̀. A rí wípé atátó iyọ̀ dùn ún, arọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ níbi fídíò yìí. Bá ṣe máa gbé wá fún wa lẹ́yọ̀kan ìjì nìyẹn o. Owó tá a máa fi ra dátà, Ọlọ́run ní fi wọ́n wa, Ọlọ́run ní fàárẹ̀ dé wa mọ́lẹ̀, ojú wa ò ní fọwọ́ tà fi ń tẹ́ ò ní rọ, ilé ò ní dàrú mọ́ wa lọ́wọ́, ṣe wo ò ní dàrú, àmì àṣẹ. Àwa táwa ti ń wo fọ́nrán bọ̀ tá a ti subscribe, gẹ́gẹ́ bí mo ti máa sọ fún wa, ẹ̀kan náà ni notification ẹ̀kan ni. Àwọn olóyè aládùúrà kéèyàn tí ayé wa ti dá táwọn fọ́nrán yìí bọ̀ tá a ti subscribe.
Àwọn olóyè alárùbáríkà èèyàn at the same time tẹ́pẹ́ gbà àkọ́kọ́ lélẹ̀ láti wo fọ́nrán wọ́n á bẹ̀rẹ̀ lórúkọ náà bá tẹ̀lé mi kájọ subscribe papọ̀. Tómi ìjọba jáde ká lè máa rí, pàápàá jùlọ tẹ́ bá wá lọ sẹ́yìn láti lọ wọ àwọn fọ́nrán tá a ṣe sẹ́yìn, kẹ́ ẹ lè rí gbogbo ẹ̀ lárí tán yanyan, kẹ́ wò lọ́fẹ̀ẹ́. Fídíò táwọn èèyàn jẹ́ káwọ́ sàlẹ̀ pàápàá lọ́wọ́ tó àrí tẹ́ kọ subscribe sí, ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, subscribed, yóò gbé dísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn padà yóò da aago 3, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Iṣẹ́ ti kọjá ọ̀tún fún ní àbí kọjá wà láfíà tó kí ẹ̀ pátápátá tí a kún ní ẹ̀ dúdú tàbí funfun tí a kọ ìdọ́gba ìsẹ́gbẹ̀rẹ̀ òun gan ni ká tẹ̀ káfí ká tẹ̀ lórí notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Tá a bá ti tẹ̀ yẹn, ní kété tí fúnra wa bá ń jáde, tí live jáde, sọ́ọ̀tì ń jáde, tá à ń gbé fídíò jáde, táwọn yẹn ń comment jáde, reply to comment, ọ̀dọ̀ wa là láti lọ́kọ̀ọ̀kọ̀ máa wá wàhálà àkọ́kọ́ máa rí. Subscribe yẹn túmọ̀ sí wípé gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn lẹ́yọ̀ kejì, tá a ti sọ̀rọ̀ sẹ́yìn gbáà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lóríṣiríṣi tí ń ṣẹlẹ̀ láàrin àwọn pásọ̀, àfáà ní babaláwo ní gbogbo àwọn olóṣèlú, oríṣiríṣi tí ń ṣẹlẹ̀, á wà á máa wò wọ́n lẹ́yọ̀ kan yọ̀ kejì. Bó lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti ń bọ̀, pásọ̀ Àgbàlá Gabriel, bó lọ̀rọ̀ rẹ̀ ti ń bọ̀, bó ló dé dúró, ibo là ń dojúkọ? Ọlọ́run wà fi yé wa gedegbe. Yóò wá jẹ́ wípé tá a bá ṣe ń wo fọ́nrán tuntun yẹn, ká má jẹ́ kó sú wa, ká máa padà sẹ́yìn, ká máa lọ wọ àwọn tẹ̀yìn yẹn, á mọ̀ ọ̀rọ̀gbọ́n kọ́ ń bẹ̀, kí bàbá ó ṣíà rẹ̀ fún bàbá, kó ṣíà rẹ̀ fún ìyá, kí ìyá ó ṣíà rẹ̀ fún bàbá, kẹ́ ṣíà rẹ̀ fáwọn ọmọ, ẹ ṣíà fáwọn ọmọ tẹ́ ń gbà tó, ẹ ṣíà fún onílé, ẹ ṣíà fàlejò, ẹ ṣíà fàládùúgbò, ẹ jẹ́ kí gbogbo wọn subscribe, ká máa wọ àwọn fọ́nrán wa yìí, á mọ̀ rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀. Ọlọ́run jẹ́ ká lùgbàdì ayé o, Ọlọ́run jẹ́ ká lùgbàdì ayé. Ẹ̀yin òbí tẹ́ ẹ bí wa, Ọlọ́run jẹ́ ká ẹ fojú sunkún ọmọ, Ọlọ́run jẹ́ ká ẹ fojú sunkún ọmọ. Ọmọ míì ti kú nípa ìrìnkúrìn yìí, ọmọ mi ń bẹ láyé sì pé kò jẹ́ èèyàn mọ́, ọmọ mi ti ya wèrè, ọmọ mi gan gbádùn ara rẹ̀ débi pé yóò kún ọ́ tọ́jú òbí. Kádàrá ẹ̀kọ́ kan mọ́mọ́ mi bọ̀, tí wọ́n bá rí gbogbo ohun tí ó gbèsè láyé, wọ́n ti rí kádàrá rẹ̀. Ilé ní ọkọ ni yọkọ tiẹ̀, yọkọ táwọn òbí, yọkọ táwọn, yọkọ gbogbo wọn, kò ní rí kankan sí ilé ayé ẹ̀, yọmọ tọrọ jẹ lọ́jọ́ kú ni wọ́n ti rí kádàrá rẹ̀. Sọmọ tí ó wá wúlò fún rẹ̀ tó lè wúlò fóbì ni là fi ń pariwo, là fi ń gbá àwọn fídíò yìí jáde pé ká sọ jí. Pásítọ̀, pásítọ̀ wa, pásítọ̀ wa, ká ṣe làákàyè fa ẹ pé ká má nífẹ̀ẹ́ pásítọ̀ o. Tí pásítọ̀ bá ti fẹ́ tọwọ́ wa bọ̀ ní ká má gbà o, tóró náà bímọ tiẹ̀, ó níyàwó tiẹ̀, ọláyà tiẹ̀, ẹ wá rí yẹn, òun náà sì láwọn èèyàn tiẹ̀, oní fámìlì, ó lọ́mọ tó bínú tí ó lè gbà kó ṣẹlẹ̀ sọ́mọ òun bá fẹ́ fi lù ẹ́, ẹ mọ́ gbà. Ńlá fi ń pariwo. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, iṣẹ́ wo ní dàrú, ìjẹ mímu wo ní nira. Bí bá ti ṣe ń lọ, àwa ti ṣàdéhùn fún yín, àníjẹ́ kó sú wa o. Ọ̀sán tòru a máa gbé jáde ní, a máa gbá rìsáàtì ni. Tá a bá ti ń rí i, a máa gbé jáde gẹ́gẹ́ bí àdéhùn táwa ṣe fún yín. Ntẹ́yìn ní láti ṣe ni pé ẹ̀yin sá subscribe, ẹ tẹ notification button. Tẹ́ ẹ bá ti ṣe nǹkan yóò ti tán, ẹ fi yókù lẹ̀ fáwa, Ọlọ́run máa yanjú rẹ̀, a máa gbé wá fún yín, tẹ́sí máa rí wò. Ẹ ṣé gan, ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́. Adúpẹ́ pẹ̀ mú fíìmù wa o, àmọ́ lóore o. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, adúpẹ́ lọ́wọ́ yín. Wátawàtá tá à ń wí yín sì ẹ̀ ń bá wa fi làákàyè gbọ́, ẹ̀ ń tọ́jú ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, àgbà yín ọ̀dàlẹ̀, ẹ̀ ní dàgbà rídìrídì, ẹ̀ ní dàgbà yẹ̀yẹ́. Àárọ̀ àwọn ọmọ tọ́jú wa. Bẹ́ẹ̀ ni àwọn tiwa náà ní ṣòfò, wọn ní ṣìrìn, wọn ní ṣìgbé, àwa náà ní ṣìrìn àní bọ́wọ́. Kò sí tí ọ̀sẹ̀ lẹ́sìn. Bí tí ń ṣẹlẹ̀ ságbàlagbà ìní ń ṣẹlẹ̀ sọmọ kékeré, bí tí ń ṣẹlẹ̀ sóbìnrin ní ń ṣẹlẹ̀ sọkùnrin, bí tí ń ṣẹlẹ̀ sẹ́ni tó ga ní ń ṣẹlẹ̀ sẹ́ni tó kúrú, kọ́lẹ̀ ní tó gbọ́n làákàyè mú gbà mí ẹ̀ ọgbọ́n ẹ̀ wọ́n rí wọn mú gbà mí. Bọ̀ tíyàn bá ti wá rí gbogbo àwọn ọ̀nà tí ẹ ń gbà yọ yìí, tí ẹ ń gbà yọ sáwọn èèyàn, á lè máa bọ́ nù sòrò. Ẹ ṣé gan. Ilé ayé wọ̀ ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ wa kò ní ní ká tún máa retí omi tuntun bọ̀ wá, a ò ní fi dùn wá.